Ọmọ tá ò kọ́ agbélé tá a kọ́ ta dandan ni. Òbìrìkìtì lọ̀rọ̀ yìí o.
Di méjì.
Òkú tó láyé.
Turn audio down, ògbọ́n tí mo porúkọ ẹ̀ ni.
Mummy.
Turn audio kìíní yẹn down, my friend. Ta ló expect kó máa bẹ́ẹ̀ fọ abọ́ tó wà kitchen?
Ṣe bá ní housemaid nílé tó máa take care everything now.
Ẹ̀hẹ́n, ẹni housemaid ńlé. Ṣé housemaid tiẹ̀ ni àbí housemaid tèmi gbà tí mò ń san owó fún?
Rárá mà.
Ẹ̀hẹ́n, kò kí ń ṣe housemaid ẹ. So ìgbà tí ò ṣe housemaid ẹ, kí ló dé tó o expect kó máa bẹ́ẹ̀ ṣe gbogbo iṣẹ́? Èmi ni mo gbà, èmi ni mo dẹ̀ ń sanwó fún. She does personal things for me. She doesn't do things for you. Okay? Me ló ń ṣe fún. Ó ti gbọ́? So kò get yẹn straight. Wàá lo gbogbo nǹkan kitchen, wàá kàn dá gbogbo ẹ̀rú everywhere. I look messed up. Wàá dẹ̀ fi sílẹ̀ bẹ́ẹ̀. Ah, will you go to the kitchen and tidy that place up? Kò dẹ̀ fọ gbogbo abọ́ yẹn, kò tidy everywhere up.
Mummy, ẹ wò, mo fẹ́ sọ nǹkan fún mi láì bẹ́ẹ̀ ṣe máa ash mummy, ẹ máa treat me bad anyhow. Mi like, mo ti sọ fún yín o.
Ẹ ò lè like ẹ.
Bẹ́ẹ̀.
Mo maltreat ẹ. Tó bá mọ̀ pé wọn ò fẹ́ kọ́kọ́ ṣọ̀nà ẹ, wàá go to the next step ni or next level, whichever. O kò ní máa jókòó kó máa wo TV. Not in my house. There is no free loading in this house. Òun ló gbọ́ yẹn. Tó bá yẹ ni wọ́n sọ pé àwọn youth Nigerians wọ́n lazy. Wọ́n ṣe ní lazy láti àárọ̀ dàlẹ́ kí kò máa wo TV ṣá. Kí ló ń ṣe ń bí báyìí dà yìí? Ó sùn ní.
Mo ń wo Zee World. Mo ti wo Iron Lady, then mo wo My Mother House kìíní kan, then mo wo Twist of Fate, then Begusarai ni.
Báyìí sọ̀hún. Ó ṣe ń ka gbogbo ẹ̀ tó ka gbogbo ẹ̀, kí ló dé? Láti àárọ̀ ló ti jókòó sí di TV. Dídá yóò ṣì ń wò, ó fẹ́ wò mọ́jú ni.
Mummy, mo jókòó látàárọ̀. Láti àárọ̀ títí di 4 ọ̀nà ẹni kí n fọṣọ ṣe gbogbo ẹ̀. 5 mo ṣe bẹ̀rẹ̀ sí ní wò. Nínú 5 yẹn náà, ìgbà tó ń ṣe Twist of Fate, ẹni kí lọ bá yín ṣe Indomie, mo tún ti dé nsìn.
Ẹ̀ ṣé ò dẹ̀ ní sùn mọ́? Ẹ́ tẹlifíṣàn ló máa ranjúmọ́ ranjúmọ́ ranjúmọ́. Ṣé ò ní sùn mọ́ ni?
Níbi kọ̀kọ̀ tí mo lọ lọ́la.
Kò make any difference, go to bed.
Mummy, Mr. Wale àmà mú gángá.
I said go to bed. Ah, mi ṣàfẹ́gùn. Mo ní kó lọ sùn. Ṣé kò sì ṣá? Ah ah! Wọ́n bá yẹ ká gbogbo ẹ̀ olódo tó máa ní kó sọ̀rọ̀ school ẹ̀ sì kò mọ anything.
Ẹ kúlẹ̀ màmá. Ẹ kúlẹ̀ mà.
Bó ni wọ́n ti ń bọ̀, ìwọ ò sí inú bedroom ẹ̀ ni.
Àti ọ̀dọ̀ Flo mo ti ń bọ̀.
Ah, ọ̀dọ̀ Flo ló ti ń bọ̀ dídà yìí. Ah, kò dájú pé Flo ní àwọn parents tí wọ́n ń tọ́ sọ́nà dáadáa. Because tó bá láwọn òbí tó ń tọ́ sọ́nà ni, ò ní wà ń bẹ̀ dídà yìí, wọ́n á ti sọ fún pé jẹ́ kọ́rẹ́ ẹ̀ máa lọlé. Ah, it's true now. Why tó máa wà lọ́dọ̀ rẹ̀ dídà yìí tó ṣe ń bọ̀, tó ń wọlé bọ̀ lóru? Eh? Ah, tí ì bá ṣe bí ìwọ gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ láyé sí ẹ, wọ́n ń kidnap, wọ́n ń gíyàn lórí, wọ́n ń ṣe owó ògbọ́pọ̀ ní òru là ṣèkà ni. Ó wá lọ, ó wá ń bọ̀ lé lóru, ewu tí ẹ̀ bá ẹ, iye tí ẹ̀ tún kéré. Ọmọ tá a bí ire, wọ́n ní kì í rìn di òru. Ṣe bí ilé rẹ láti bí wọ́.
But mummy, ẹ wo mi náà, mi iṣẹ́ ọmọdé mọ́ náà, mo lè take care ara mi. Ṣé ẹ wo mo ètò náà, ẹ wo mi.
Fìrì ìgbọ̀nà fi ṣe wo kọ́mọdé tó 150 lọ́wọ́dọ̀ àwọn òbí ẹ̀, ọmọ ṣì ni, ọmọ ṣì ló jẹ́ sí mi. Ò bá àdàgbàdàgbàdàgbà kò ní ewu òru, ọmọ mi ló ṣì jẹ́. Mi ìwà sórí tèmi o. Ọlọ́tọ̀ sọ pé tòun ọ̀tọ̀, bẹ́ẹ̀ mi ṣe máa ṣe tèmi ni mo sọ fún ẹ yìí. Tó o bá ti mọ̀ wípé o ò ní comply pẹ̀lú aago tèmi bá ti ní kó wọlé tọ́, kó gbogbo ẹrù ẹ kó gbalé bàbá ẹ lọ. Gbalé bàbá ẹ lọ.
Ah, mummy, gbogbo kíní o.
Switch off that TV for me. Kí ló ṣe lè? Ṣé èmi ni mo sọ fún ẹ pé kò ní ṣòtó? Ṣó ó lè ó bá bàbá ẹ.
Ó kọ́lé ogún bóralẹ̀ ọgbọ̀n, ọjọ́ kan ló lọ, ayé má báyé lọ. Ó kọ́lé ogún bóralẹ̀ ọgbọ̀n, ọjọ́ kan ló lọ, ohun ayé abáyé lọ. Àtúbọ̀tán ní kádé máa rò ọ̀la lójú. Ohun àṣẹlẹ̀ ò làbọ̀ wá bá bẹ́ẹ̀ ni òwe àbọ̀ wá bá èyí ó bá ṣe náà ni. Wà jẹjọ lé. Ẹni bímọ ló kọ, ẹbí ẹni bímọ kó kọ, kọ́mọ rẹ̀ Ké lọ́mọ mi ló máa kọ́ dáadáa. Kò ṣe dúró wò ó, ẹni bímọ kò kọ́. Ìwọ tó bímọ yàtọ̀. Kò ṣe dúró wò ó, ẹni bímọ kò kọ́. Ọmọ tá a kọ́ agbélé tá a kọ́ tá agbélé tá a kọ́ tá. Ọmọ tá ò kọ́ agbélé tá a kọ́ tá.
Yeah, Dimeji, calm down, calm down. Sórí gbogbo ìjà tí ó dà pé mọ́mí bá ìjà ìfẹ́ ni ọ. Ìfẹ́ tó ní sí ẹ ló jẹ́ kó dàbẹ̀ ni pé wọ́n ń. Ẹ ṣọmọ tó máa ṣe. Ìwọ wálé náà, wà á rí pé mọ́mí ti change. Ẹ má fi yẹn ṣe. Mo máa ń wà ń bẹ̀ gbogbo àtọ́ máa ń pè é pé kò wálé náà. At least for the past 3 years wọ́n ti ń bẹ̀ pé kí wọ́n náà wálé. Try, well, try láti wálé. I can assure you, mommy is a changed person. Mommy love ẹ. Oh, sórí ọ̀rọ̀ abiyamọ ni. Ìfẹ́ lèmi rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ló kàn ń ro the other way round. Ẹ wálé náà, wọ́n wálé náà. Ah, kílé tó ń ṣe mi lè bá ẹ sọ̀rọ̀ ni, kílé tó ń ṣagídí náà. Ẹ ṣe fẹ́ gbọ́n tó wọn ni, a ní ṣé èmi ṣáà ń rí wọn, mo dẹ̀ mọ nǹkan tó ń bá mi sọ. Ẹ̀hẹ́n, she is in love with you. Búùkù ẹ̀ wọ́n ló mọ̀. Kò bá ìwọ ló mọ̀, economy flight ní flight ń jẹ́. Alpha, ṣe máa bá ara nǹkan bọ̀, àbí normal normal náà ni. Ó bá mú káàṣì wá máa gbà, yíyá máa dá ₦1 ní gbogbo ọdún, December kó $1.
Ah, ẹ káàbọ̀, ẹ kú rìn mà. Ah, ẹ wo ojú tó rí yín ti gbó mo ti ní sí ẹ̀yẹ lẹ́kẹ́ sí. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Yẹ ṣé dáadáa sọ́kò òjé po. Ẹ kú rìn. Àwọn ni ọ̀yà kára gbé.
Ẹni wúwo.
Irọ́, wọn gbọ́dọ̀ irọ́, omi ló jẹ.
Ẹ tiẹ̀ jẹ́ kó wọlé, ẹjọ́ yìí ti pọ̀ jù.
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Wọ́n ti wá fàyè sí Ọlọ́run Nàìjíríà. Ẹ má bínú, ẹ má bínú, mò ń bọ̀ wá. Ọlọ́run o, kí ló tún wá dé tí wọ́n dirun wá sílé Nàìjíríà? Ìlú ọ̀hún náà ti dé ní wọ́n máa ń dirun láti látọ̀. Who wan di jẹ́ òkè torí àlejò tá a sẹ́ ni. Ẹ tán ná. Don't off the gen, ẹ má pa gen. Mo ti gbà á ná. Mo máa wá gba nǹkan tẹ́ ń bọ̀ láti ìlú èbó.
Di méjì. Mo ní kí n béèrè lọ́wọ́ ẹ pé iṣẹ́ wo gangan ló fi òpó fẹ́ ṣe lẹ́yìn ìgbà tó ti dé?
Mọ́mì, mi ò ní any plan ju wípé kí n handle company pọ̀ sí.
Ó dáa bẹ́ẹ̀ náà. A jẹ́ wípé ibi tá a fẹ́ gbé obì sí, obì ti lálẹ́ ò síbẹ̀. Bẹ́ẹ̀ni ó ṣe rí lóòótọ́ lóbi yàn. Wo ojú òde wà ní tiẹ̀.
Àmín.
Ìgbà tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó fẹ́ ṣe bẹ̀ yẹn, Ọlọ́run á máa fún ẹ ní okun àti agbára.
Yes, ma'am. Àmín.
Bẹ́ẹ̀ ni, ọgbọ́n àti ìmọ̀ àti òye tó máa fi run business kò ní mú ẹ lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́.
Yes, ma.
I'm happy.
All right, ma. Báwo ni last project ẹ?
Ní méjì, kò easy rárá rárá.
Ẹ omi nẹ.
Ah ah, ó sọ mọ̀ àwọn lecturer wa yẹn. But I thank God ṣá, I'm able to do something out of nothing.
Ah, o sọ pé ò ní carry over or anything.
Èmi, ah ah, ó yẹ kó trust.
Mo trust ẹ, no, mo trust ẹ. Thank God pé bàtà náà wà ní school, I pass through gbogbo stress yẹn.
Àbí,
But I make it in life.
Well, that's not ká tiẹ̀ máa dúpẹ́ nínú.
Of course now. So ṣáà try kó. Ah, mọ́mì, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ọ̀rẹ́ mi ni mọ́mì.
Èmi ò béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ jọ. Wo wọnú lè dáadáa, mi ìfẹ́ rí ẹ bíbá ẹ mọ́. Ó yá, get out of here.
Ẹ wà. Mọ́mì, ah, ẹ wà, má wọ̀, máa rí ẹ later, máa explain fún ẹ ṣùgbọ́n. Mọ́mì kò ẹ ṣe yóò le tó báyìí náà.
Mọ́mí, ọ̀rẹ́ mi ni now.
Ẹ̀hẹ́, ọ̀rẹ́ títí ẹ. Ìwọ ò rí ọkùnrin tó lè bá ṣọ̀rẹ́ àfọbìnrin, àbí obìnrin ló yẹ kó máa bá ṣọ̀rẹ́?
Ẹ ti máa hash mọ́ mi jù, mí dẹ̀ like ẹ̀.
Mo ti háṣì mọ ẹjọ́ ìdẹ̀ láìkẹ́, kí ló fẹ́ ṣe sí yẹn? Nǹkan bá ṣẹlẹ̀ sí bóyá o fún lóyún àbí otherwise sí nǹkan mi làwọn máa sọ.
Ẹ wo mọ́mí, ọ̀rẹ́ mi ni o. Sọ fún yín bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀ ni o sọ fún mi bẹ́ẹ̀ yẹn. Ṣé mi ló kún lọ bó ṣe, ṣé mi ló bá sọ̀rọ̀ bó ṣe ń kún lọ yẹn? Àbí mo bọ̀ wá bá ẹ, ó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ mo ń bọ̀ nulẹ̀, màá fún ẹ size ẹ because o ò fẹ́ nílà káyè mu. Ó kẹ́lẹ̀.
Má.
Wá síbí. Jọ iṣẹ́ wo ló ń ṣe nulẹ̀? Kí ni iṣẹ́ ẹ̀ gangan?
Ẹ kí n sí géètì fún yín kẹ́ wọlé kẹ́ jáde ni mà.
Ok, iṣẹ́ tó kàn wá ṣe bí ní kókó máa ṣí gate, àbí òrí pò lọ́pọ̀lọ́ security nílé ọwọ́ ẹ̀ ló wà.
Bẹ́ẹ̀
Yẹ o láti mọ gbogbo àwọn èèyàn tó ń wọlé tó dẹ̀ ń jáde.
mo mọ gbogbo èèyàn tó ń wọlé tó ń jáde mà.
Tó bá mọ gbogbo èèyàn tó wọlé tó jáde, kí ló dé tó máa allow di méjì kóbìnrin máa wá wálé?
Obìnrin sáwọn àtobìnrin náà jọ dúró lẹ́ẹ̀kan o.
Àwọn àtẹran ni.
Ẹran kọ́ à, ẹ má bínú, èmi ṣe bí bóyá àwọn ọmọ iléèwé wọn tí wọ́n jọ fẹ́ ṣe kíní common entrance àbí wọ́n fẹ́ ṣe kíní ni wọ́n wá ṣe rìhásà fún lélẹ̀ mi.
Wo láti èdè lọ, ó jọmọ square kò jọmọ square, má allow ẹni obìnrin kó wá rí mọ́. O gbọ́ mi?
Ẹ tán bá jáwọn ẹbí yín tán jóbìnrin náà ńkọ́?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mi ò fẹ́ rí pẹ̀lú obìnrin kankan mọ́.
À bẹ́ẹ̀ ni.
Bó ṣe má bẹ̀rẹ̀ ní ẹ̀ náà. Ẹ bó ṣe má bẹ̀rẹ̀ ní ẹ, wá kàn wọlé ni, wá bẹ̀rẹ̀ sí ní wá láwọn fẹ́ lọ sọ̀rọ̀, wá wọnú ilé, wá dáràn sí Ọlọ́run.
Ẹ tó bá wá jáwọn ẹbí yín lóbìnrin ni wọ́n wá tán láwọn béèrè wọn ńkọ́?
Ọ̀dẹ̀ ni ẹni. Ṣé o ò mọ àwọn ẹbí, o mọ àwọn families ẹ̀ mọ̀? Ìní ló ti ń bá mi ṣiṣẹ́. Ṣé o mọ àwọn cousins ẹ̀? O mọ àwọn tó jẹ́ bí mi tó lóbìnrin ni, àbí kí ló ń sọ lẹ́nu?
Ẹ ètò lèmi wò pé àwọn tó bá jẹ́rú àwọn ọ̀rẹ́ wọn, wọ́n lè fẹ́ wá wo sí wọ̀ọ́dún bí.
Má jẹ́ kí ẹni obìnrin, mo ti kìlọ̀ fún ẹ, tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́. Ìjọ yẹn níṣẹ́ ìtàn tí bá tún rí pẹ̀lú obìnrin nínú compound àbí nínú ilé.
Ẹ má ẹ mo ti promise.
Bó ṣe má bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n máa dáràn sí Ọlọ́run pẹ̀lú ogun àwọn agbóbìnrin wọnú ilé, wọ́n máa dáràn sí Ọlọ́run.
Ẹ má bínú, ẹ má bínú. Obìnrin kankan ò ní wọnú ilé mọ́.
Mo sọ fún ẹ o, mi ní tún sọ.
Mo gbọ́, mo gbọ́ mà.
O máa dúró síbẹ̀, ẹjọ́ òṣì ló máa rò, ló máa dáhùn, ló máa fún yàn lẹ́jọ́ òṣì, ló máa rojọ́ òṣì.
Ọlọ́run mọ̀ ṣàánú yàn. Kí ló ń wàhálà ẹ pé ẹ obìnrin wọnú ilé, obìnrin ò wọnú ilé nìsín. Jẹ́jẹ́ tèmi mo tún dúró. Béèyàn bá tún wá wàhálà àwọn akálejò wọlé, àtúní ẹ tún ní pé ẹ aláwo kí àlejò wọlé. Ṣé kọ́ obìnrin mọ̀ wá yàn wà mọ̀ nígbà tí Ìsẹ̀yìn lẹ́fẹ̀ẹ́? Àwọn ọmọ tí wọn náà dàbí egbére ìṣe sòsòsò káàkiri, skẹ́ẹ̀tì ẹ̀ dàbí ìgbà tí wọ́n bá téèyàn bá fa pólíbàgì lọ́jà tán bá ti béèrè kó padà wá bí. Èmi ò ní àlá obìnrin kankan kó wọ bímọ, àmọ́ obìnrin lè má wọlé. Níjọ́ tí Bobrisky náà bá lóun béèrè wọn kí ni wọ́n sílé, wọ́n ti fọ́ kó ń gbómọ lórí kan tó mọ̀ pọ́kùnrin ni.
Ṣé wọn náà rí i pé ó dà tó wálé báyìí? Ẹ everything ti change. Mọ́mì kan ti change o.
Kí ló rí?
Kí mọ́mì wọ́kọ̀ kí mi ní pé who is this? Ẹ̀kọ́ kí mi normal normal. Ìyẹn ìyá tèmi àti ẹ̀ mọ̀. Mo tún wá nípa fẹ́ ṣeré jáde o, mọ́mì ò hesitate pé ká máa lọ. Mọ́mì tẹ́lẹ̀tẹ́lẹ̀ bó lẹ̀ ń lọ, kí lẹ̀ ń wá kiri? Wàá ló pàṣẹ jáde primary school ni, everything ti change gan.
Ah, sórí ọ̀rọ̀ mọ̀mísí, sùúrù ló gbàǹgbà mi. Ṣàpé ìyá ń sìn àwọn náà ti rí bó ṣe ń lọ. Ṣùgbọ́n ìgbà tí mo wà Nàìjíríà, ṣáà mo bó ṣe máa ń police mi káàkiri pé ibo ló lọ, ibo ló ṣe lè.
Ẹ wọ́n máa change, o lè blame wọn. Distance yẹn náà tó kọ́ change.
Àbí?
And then wọn náà ó post jù. Mo máa wálé next month. Ṣùgbọ́n engine máa dé, akọ́tún pè padà ni. Hello, kìíní kan ṣẹlẹ̀ mi lè wálé mọ́, ó tún di next month o. Mo máa post post, ó procrastinate pa.
Wo
So gbogbo agitation jẹ́ kí màmá yẹn gan change, ó ti lọlẹ̀ lára wọn.
ah ẹ sórí kò ó wu èmi náà kí èmi náà máa wálé, bọ̀ sórí ọ̀rọ̀ mọ̀mísí ń gbà mí, nǹkan tó máa ń sún mi lọ́rọ̀ wọn nìyẹn.
Gbogbo ẹ̀ ló fresh. Mọ́mí ti change, ẹ ti change, ti change.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ẹ friendship ni gbogbo ẹ̀ ló fresh ló dán ẹ̀ ti jẹ bẹ̀tà pa lọ́wọ́ yẹn.
Òtútù ló ń wò ẹ́, òtútù ló mú mi fresh.
Òtútù ló yẹ kó rí báyìí. Jọ jẹ́ kí òtútù yẹn mú mi.
Ah, mo sọ̀tọ̀. Ah,
Ah, tí n bá wọ ohun yẹn, mi ní wá nínú ọ̀hún.
oh,
Jẹ́ kó òtútù yẹn máa mú mi náà. Òtútù mú ẹ ló fresh báyìí.
ah, òtútù ni o.
Ọ̀sẹ̀ kan mú fún ẹ. Èmi mi ló wà yìí.
Pàmíkì ẹ
Tóòrùn bá pa ẹ́, wàá ṣì, wàá jóná.
tí màá lo cream kan sínsìn tó máa
Aláyé wàá jóná gidi. Ló ṣe òtútù yẹn kò rí báyìí, ó ti jẹ bẹ̀tà. Gbogbo ẹ̀ bóyá fine tó kàn fresh.
better. Oh,
Bí a lè máa mọ̀ àlá jẹ mọ́.
mi gbọ́.
Àmàlà bí a lè mọ̀ jẹ mọ́.
Tá à ń jẹ́ ń gbà yẹn ló tún béèrè lọ́wọ́ mi gé, mo jẹ burúkú àmọ́là.
Ó ṣe máa màmàlà jẹ báyìí.
Ah, ah,
Ẹ̀mí ló kó wà ti jẹ bọ́gà gan ni. Lọ́kọ́ mú yẹn, ewé lẹ máa ń jẹ bí grasshopper, ẹlẹ́yin vegetarian, ewé ni.
oh, oh,
Ó dàgbé òyìnbó tí mo pàdé tree tó jẹ ewé tó só. Gbogbo ẹ̀ dàrú ni o.
gbogbo ẹ.
Ah, ṣé bí wọn náà ṣe máa ń jẹ àmàlà bí wà ẹ́?
Ah, mo ṣì ń jẹ o.
Tó bá rí àbùlà pẹ̀lú ẹ̀ máa lọ.
Ah, èèyàn gidi ni ẹ.
Jọ ọmọ tó ṣẹlẹ̀ jẹ́ wọn ṣòkòtò tó gùn jẹ́ ká lọ jẹ àmàlà.
Ẹ ah, wàá ṣì
Àbí wàá jẹ àmàlà wàá wíwọ́.
Ah, nǹkan tí mo fi miss ẹ ò jù bẹ́ẹ̀ lọ, àmàlà joint.
Ibà mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ṣá mo ń dúró díẹ̀ ṣá. Ah.
Hello, sister, excuse me. Ah. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin náà máa wá síbí wá jẹ àmàlà ṣá?
A máa ń wá bíbá yìí dáadáa. Àmàlà.
Mo feel pé bóyá àwa ọkùnrin nìkan la máa ń jẹ àwọn àmàlà bẹ́ẹ̀ níbi ìmọ̀ pé ẹ̀yin náà máa wá síbí.
Àwọn obìnrin náà máa ń jẹ gan ni.
Oh, well, ká má fa ọ̀rọ̀ gùn ṣá. Orúkọ mi ni Diméjì and I wish to know more better about you. Yeah.
Ṣé mọ́tò yín ni?
Yes, ṣé ẹ ti jẹun tán sí ní ká jọ wọlé?
Ẹ jẹun mọ́ ni.
I mean, the mind láti lọ drop yín, máa padà wá jẹun yẹn, ṣe problem.
Oh, that's
Ok, ṣe máa ẹ ṣe kẹ. All right.
Thank you very much, sir. Gbogbo nǹkan tí ẹ sọ pátápátá, gbogbo ẹ̀ ní máa múlò. And mo promise yín as manager of this company, mo promise yín pé ẹ ní recourse láti complain lórí anything.
That's good.
And àwa náà ti ń rò tẹ́lẹ̀ láti gba àwọn staff mi someone post tí ó sílẹ̀. But à ń retí. And now tí ẹ ti wà round nísìn, bóyá tó bá dijọ́ Monday kí á pè wọ́n kọ́ wá fún interview. So nice meeting you, sir.
Nice meeting you, Mr. Mọ́mísí ti máa ń sọ fún mi nípa yín bí ẹ ṣe ń ṣiṣẹ́ takuntakun tínú mi dẹ̀ dùn sí. Kìdẹ́ ń ṣe ni láti ríra nílé tẹ́ máa tẹ̀lé dádì wá sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Except the manager, ẹ jọ̀ọ́, ṣé mo lè mọ orúkọ ẹ̀yin yòókù àti position tí ẹ head ní company yìí?
Orúkọ tèmi ni Mr. Tolu Adekunle, accountant of this company.
Oh, nice. Nice meeting you, Mr. Tolu. Welcome, sir. All right.
I'm Mrs. Femi, secretary of the company.
Oh, nice meeting you. All right. Inú mi dùn pé gbogbo ilẹ̀ wà lórí ìjókòó. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ ká lè gbé iléeṣẹ́ yìí lárugẹ. Bẹ́ẹ̀ ṣe ń support dádì mi nígbà tán wà nílé ayé, bẹ́ẹ̀ náà mo ṣe fẹ́ kẹ́ ẹ support èmi náà so that company máa lè move forward. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀?
That reminds me, sir. Ó ní àwọn staffs kan tí wọ́n wà ní leave báyìí. So tí wọ́n bá ti wà around, ẹ máa mọ̀ wọ́n tó kù.
Oh, no.
All right, sir. Tómi, ó time tó ń bọ̀ níbi iṣẹ́.
Ó ga gan-an. So omi lèèyàn ṣá. Mo ṣẹ̀ṣẹ̀ ní belief pé omi lèèyàn. Ó dẹ̀ sọ fún mi látọjọ́ ta ti ń sọ̀rọ̀ pé company popsi mi ló ti ń ṣiṣẹ́ náà.
In fact, èmi ló yẹ kí n máa sọ bẹ́ẹ̀.
Oh.
It's really a small world. Èmi gan wọn kọ́ mọ́ chairman wa nìyí. In fact, ó yà mí lẹ́nu gan. It's really a small world.
And then why tí mi ṣe rí ẹ lọ́jọ́ tí mo wà lọ́fíìsì ta ní meeting?
Actually, ó yẹ kí n wà ní meeting yẹn, but I had a lot on my desk. Ọ̀gá dẹ̀ ti fún wa ní mandate pé kí n parí gbogbo iṣẹ́ yẹn. Mo ṣe wò pé okay, tí n bá tiẹ̀ miss meeting, màá rẹ́ni tó máa fún mi ní feedback meeting. That was why I was not there.
Oh, I see. Ah, well, ibo ló fi pé a lè lọ tá a máa ní nice time together?
Anywhere, but because it was sunny, maybe some ice cream or something.
Oh, so you like all those sugary things and stuff like that?
Yeah, sometimes.
Oh, all right. Baby, what's up?
Yeah, mo wà okay.
Báwo?
I'm fine.
Báwo ni díẹ̀?
Fine.
Oh.
You have a nice house. Gbogbo àwọn lightning yẹn mo like everywhere.
Yes.
Fine.
Yeah. Just, it's cool. So, nǹkan kan wà tí ó bá ti ní kí n bá ẹ gbé náà. Ó mọ̀ pé mo wà caring, I love you. Let me just return it, let me do it.
You love me?
Yes, of course.
That's good.
Well, nǹkan kan wà tí mo fẹ́ sọ fún ẹ. Sórí rules yẹn, mo feel pé màá ní láti break ẹ because mo ti ní mind pé anybody tó bá ń bá popsi mi ṣiṣẹ́, mi ní ever date wọn. But Yeah, of course.
For real?
But o mọ̀, love at first sight ló ṣe mí, and I think I have to tell you the secret that I love you.
Èmi máa ń rò pé love at first sight yẹn fiction lásán ni, mi ì mọ̀ pé ó real.
It's real.
Wow.
Of course.
I like you too.
Oh. Thank you. Please, báwo ló ṣe ń?
Ọ̀rọ̀ ọ́fíìsì àmọ́ máa sọ lọ́fíìsì.
Okay, no problem.
Okay.
How are you, darling?
Yeah, fine, ma.
I hope you're having fun.
Good afternoon. Yes, ma.
Mommy, This is Tony.
Okay.
Yeah.
Nice to meet you too.
Good afternoon.
Good afternoon, darling.
Nice to meet you.
Have your seat.
Thank you, ma.
This is my sister.
Good afternoon.
Hi, good afternoon. She's so adorable.
Thank you. Feel at home, okay?
Yes, ma.
Ilé ni ilé, feel very free.
Thank you, ma. All right.
Àwa ti ń lọ.
Okay, mommy.
Bye, bye.
Máa rà fún ẹ, máa rà.
Wow.
Yeah, I have a lovely family.
I can see.
Yeah, of course.
Ah.
Kí ló fi pé a lè ṣe ẹbí?
Èmi wà comfortable gan nínú ilé yín yìí, so mo feel pé bóyá ká kàn wà nílé, ká má jáde, ọ́ bóyá ká dẹ̀ lọ wo movie later.
Movie.
Mm-hmm.
O lè check phone ẹ̀ wá dẹ̀ wo àwọn film tó bá wà available then. Let me just dress up and.
Film kan, mo wá ní ká lọ sí cinema, like ká jáde.
O fẹ́ máa correct me ní
No, like o ti ń wò pé bóyá ká wà nílé, but it's you. So anything you want, for real, anything you want.
Okay, no problem.
So we are not going out.
Okay. That's your wish.
Thank you, baby.
Life is sweet when you hook up with the right one. Right one. Life is sweet when you meet the right one. Not so, my babe. Ọ̀rọ̀ ìfẹ́.
Ibi iṣẹ́ ni ò tí jẹ́ kí n lọ sí bed.
Gbogbo bó ṣe ń ṣe gbogbo ẹ̀ ni mo rí o. Gbogbo akitiyan ẹ lórí business daddy ẹ, gbogbo ẹ̀ ni mo kúkú ń rí. Ojú òde wà ní tiẹ̀. Lágbára Ọlọ́run, iwájú iwájú lọ pé ibi tí a máa rí sí. Pẹ̀lú ọkọ mi kò ṣe.
Yes, ma.
Ṣé tí wàá rí gbogbo wàhálà tí mo máa ń bá ìwà àtàbúrò ẹ̀ fà ń gbà yẹn? Gbogbo ọjà tí mo máa ń jà wípé ẹ má ṣe báyìí, báyìí ni kẹ́ ṣe, báyìí ni kẹ́ ṣe. Mo kàn ń try láti tọ́ yín sọ́nà ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé wọ́n ní láti kékeré lèèyàn ti ń pẹ̀ka àrókò. Èèyàn máa mold ẹ̀ títí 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 sódà á lè ọ̀nà á lè straight. Ó yẹ kó tí mò ń try láti ṣe fún yín nìyẹn.
Oh yeah.
Kì í ṣe pé bí mi ò like àbí mi ò nífẹ̀ẹ́ yín. Èmi ń ṣe akitiyan mi gẹ́gẹ́ bí òbí lórí yín. So that ọjọ́ ọ̀la yín ò ní bàjẹ́ lójú àwọn òbí yín. Kó tí mò ń ṣe nìyẹn, ojú ò ní tiẹ̀ ṣùgbọ́n pẹ̀lú ọkọ mi.
Mm-hmm. Mọ́mì, ṣe rí ibi tí ẹ sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ ló yé mi. Gbogbo akitiyan yín nínú ayé wa, gbogbo ẹ̀ náà la rí nísìnyí. Yeah, because tí bá ní kí n bẹ̀rẹ̀ láti máa dúpẹ́ lọ́wọ́ yín, ṣé ẹ mọ̀?
Ọ̀ ilẹ̀ aṣọ ilẹ̀ amọ́.
Ìyá ṣe
Ẹ ò ní ìdí láti dúpẹ́. Ojúṣe tèmi lèmi tí ẹ ń ṣe. Èmi dẹ̀ máa kọ́kọ́, èmi dẹ̀ máa continue láti máa fàdúrà ràn yín lọ́wọ́.
àmì mà.
Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ni mò ń gbàdúrà. So why tí mi ò ní retí àdúrà mi?
Yes ma.
Ẹ̀ tí onísìn èyí dẹ̀ ti di kí nìyẹn?
Ah, good man.
Ẹ ti di bàbá.
Ah, good man.
Ẹ ti di big man. Ẹ ti di bàbá nìyẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ma.
I'm so happy. I'm so happy.
Yes ma. Yes ma.
Ẹ̀yin má wàá pẹ́ kó tó lọ síbẹ̀ dùn.
Okay.
Àbí kí bẹ́ẹ̀ ṣe tea or something like.
Ah, no, no, no.
Ṣọ́ọ̀kú wa òkè.
Oh, okay.
Ọlọ́run àjíwá rẹ̀.
Àmì.
Èmi ò tí ì sùn o.
All right, ma. Ó dàárọ̀ ma.
But mo wà bedroom mi.
Yes ma.
Ah ah. Hello ọ̀rẹ́ mi. Èwo ló ṣe? Ah, ọmọ mo ṣe tọlọ́run ọba àtàwọn tó láyé o. A kú gbogbo ayé àná, a kú fàájì àná. Ó ga jìjìjìjì. Ọmọ ta ló tí kúrò lára ọ. Ah, èmi ló ń sọ fún. Bá a ṣe wọ club lánàá yẹn, gbogbo ẹ̀ pa lọ́lọ́ ni. Ah, àwọn èèyàn wò pé ibo làwọn eléyìí ti ń bọ̀. Ibo làwọn ojú tútù yìí ti ń bọ̀. Àwọn èèyàn fọ́ tán lánàá yẹn ni wọ́n fọ́ sára ni. Àbí o, àbí o, àwọn ọ̀rẹ́ mi àlè wá para wa. Ah, ayé la máa jẹ ká tó jọ̀run. A ní láti jayé yìí dáadáa. Ọlọ́ kéèyàn má lọ máa regret téèyàn bá dọ̀run. Ẹ́ àwọn ọmọ lárúgbó. Ọmọ kò sárúgbó ń Ghana o. Ọ̀rẹ́ kò sárúgbó Ghana, ìjà sísí ní gbogbo wa o. Ah, èmi àti Láró ń dòmí lájọ ń jáde. Àdèjọ́ ń bára wa pò ní àjọ ń takàrí. Àjọ ń fi bíútì takàrí kò gbà fún mi, èmi náà dẹ̀ rí gbà fún. Eh.
Sí wàhálà. Ẹ afẹ́sáré débì kan ni. Ẹ kò pè mí tó bá délé o, gist wa o. All right, ọ̀rẹ́ mi.
Mummy, ẹ jẹ́ ká ṣe kí ẹ wò, time ti ń lọ.
Ẹ̀rẹ́ nu ẹ̀bí ẹnu ló bẹ́ bẹ́ẹ̀ bí ẹ jẹ́ ká ṣe kí ẹ ṣẹ́ ibi tí lọ. O rò pé easy láti máa drive àbí?
Ṣé ká wá late ni?
Tó bá jẹ́ pé wọ́n ló ń drive kiri ni, wàá mọ̀ pé kò easy. Ẹ at your age, kó má lè mọ bó ṣe ń drive.
Ẹ kọ́ mi náà.
Ẹ kọ́ mẹ́nà. Mo ti ráyè gbogbo òṣì, gbogbo rọ̀bọ̀ rí bí máa ṣe yọ̀bọ̀ kẹ́yọ̀bọ̀ kẹ́kiri di steering. Ó bá ready láti kọ́ driving, wàá wẹ̀yàn tó máa kọ́ ẹ̀, máa sanwó fún un. Máa ṣọmọ mọ́mì kiri. Nígbà tèmi wà ní èjì ẹ̀, mo ti wà lórí street tí mo ti ń hustle, tí mò ń hustle gidi.
Ẹ̀yin náà lè jẹ́ kí n hustle.
Ìwọ yìí lè hustle. Ìwọ yìí lè hustle. Gbogbo má worry, gbogbo ìyà tó yẹ kí ìwọ jẹ, àwa ti bẹ́ẹ̀ jẹ́ sẹ́yìn, ṣó ti yẹ ìwọ máa fẹ́ láàlọ́ kó máa gbádùn, okay?
Baby, I love you so much.
Yeah? Love me?
Yes.
Girl, I love you too.
Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé ikú nìkan ló lè gbàṣọ lọ́rùn ewúrẹ́. Ikú nìkan ló lè ja èmi àti ẹ. Mo dẹ̀ gbàdúrà sọ́lọ́run pé ikú tó yá ò ní pa wá lágbára Ọlọ́run. A máa jọ dàgbà, a máa jọ dògbó, a máa jọ tọ́jú àwọn ọmọ wa. I love you so so much.
Ah, Abedi, kò sí problem, and I really love you too. But ṣé o sure pé o love me ṣá?
My baby, mi ò lè tán ẹ́. Ìwọ láyọ̀ mi, ìwọ ìdùnnú mi. You are the only thing that makes me happy. Thank you so much.
Oh.
And may God continue to bless you.
You don't see that in me.
Thank you.
I'll always be there for you.
Life is sweet when you hook up with the right boy. Right boy. Life is sweet when you meet the right one.
O ṣe. Báwo wá ni?
I'm fine, mo ń bọ̀. Ọ̀rọ̀ kan sẹ̀bi yín.
Ah, o ṣe gan.
Dá mi, mo ń gbọ́rọ̀ yín lọ. So lọ́rọ̀ kan, àǹtí Tómi lẹ fẹ́ fẹ́ sìn.
Ah, ah, irú question wo ló ń béèrè? Ah, ṣé o mọ̀ pé mo love Tómi gan? I love her with my life. I'm ready to spend the rest of my life with her.
Oh, that sounds good. Ṣé tí wàá sọ fún mọ́mì?
Ah, Tómi máa mú mi lọ bá mọ́mì ní weekend. So tán bá ti accept mi, mọ́mì tiwa ò ní problem láti.
Ok, mọ́mì tí wọn àbí?
Yes, of course.
Wọn lè ní problem. Bọ̀dá mi, ta ló máa mú yín délé wọn táwọn parent ò ní sáré ẹ fine. Owó dẹ̀ ti wà lápò yín. Ẹni ọkùnrin àbí báwo lẹ máa ẹni obìnrin kò lọ́nà tó ní pé tẹ́lẹ̀ ò bá ṣáà ti jẹ́ ọkọ ẹni kó ṣáà ti jálé ẹni, so wọ́n máa accept yín.
Ẹnu ẹ dùn, àánú ẹ ṣe mí. So ìgbà ló fẹ́ padà sí school báyìí?
Ah, I'm going back tomorrow, but màá miss yín gan, bọ̀dá mi.
I'll miss you too.
Ẹ ò bọ̀, ó pè mí torí tí bá wà nílé báyìí, wàhálà mọ́ mi ti máa ń pọ̀ jù. Kò dẹ̀ lè tán lára àwọn ọba kó má kú dànsákì. Tí bá receive call, wọ́n máa béèrè pé ta ló pè ẹ́ o. Tí bá lọ síta, ibo ló lọ? Èmi ò dẹ̀ so school yẹn ló pè mí.
School, wàá padà sí school, wàá máa rìn káàkiri.
No, mi ò rìn káàkiri, but at least màá ní freedom mi tí bá dé school.
Rántí ọmọ ẹni tó ń ṣe ní school. Kì í ṣe pé wàá dé school sí wàá máa rìn ká, wàá máa bá àwọn boys yẹn káàkiri. Ṣọ́ra ẹ o. Mo ti máa ń sọ fún ẹ, ṣọ́ra ẹ. Ṣé o mọ̀ pé bí mọ́mì ṣe ń ṣe, wọ́n try láti protect wa ni. Wọ́n fẹ́ ká jẹ́yàn lọ́la. Kí wọ́n á ṣe pé o kúrò lé ńsìn pé ẹ kò sí àwọn kan tó ń mójútó ẹ ní school, wàá máa rìnrìn káàkiri, wàá máa tẹ̀lé àwọn ọmọ burúkú wọn yẹn.
Bọ̀dá mi, mi ò rìnrìn kúrìn, but at least màá ní freedom mi. Kò sí nǹkan tó máa question mi pé tó bá pè mí ní class náà, wọ́n máa béèrè pé ta ló pè, ta ló pè. Ah ah, I'm an adult.
Adult ló wá fẹ́ fi rìnrìn kùnrin.
Bọ̀dá mi, mo rìnrìn kúrìn.
Ṣé o ṣáà mọ ìmọ̀ ẹni tó ń ṣe?
Ṣé ẹ ṣe máa jẹ noodles?
Mo ń bá ẹ sọ̀rọ̀ ló gbó mi. Agídí tó máa ń wù ẹ́ ni mi fi like ẹ. Kò rí díẹ̀ ṣe kélé.
Kí láti máa ṣayé yìí sí o, kò yé ni. Ayé tuntun.
Again? Mọ́mì, irú ìwà wo lẹ̀ ń wù yìí? Ìwà ìdọ̀tí, ìwà ìdójútì ni.
Ẹ mu ọtí, ẹ fa sìgá látàárọ̀. Mummy, nígbà tẹ̀yin ṣe léyìí, ẹ̀yin tẹ́ jẹ́ ìyá mi. Báwo lè ṣe fẹ́ káwọn ará ta kó máa wò èmi tí mo jẹ́ ọmọ yín? Eh? Mummy, ẹ embarrass me now. You are disgracing me, Mom.
Pẹ̀lú mi,
Ah.
kí ni nǹkan tí mo gbọ́ tó sọ ń sìn? Onímọ̀ ń disgrace ẹ̀. Ṣé o rí pé ọmọ àkẹ́ ni wọ́n mọ̀ ẹ́? Ṣé o rí pé ọmọ pa òbí ìbọn ni? No, ṣé o fẹ́ kí n máa regret wípé mo fi owó mi mo fi rán ẹ lọ síléèwé kó lè ṣoríire? Oh, mo fẹ́ ya ingrate nìyẹn. Àbí? Because mo gbẹ́ ẹ léyìn tó ń sìn, o fẹ́ máa fi yín yẹn gé mi jẹ. Nígbà tí mo rán ẹ lọ sí school kó lè kàwé, kó mọ̀wé, kó fi ṣoríire. Tó wá mú gbogbo òyìnbó tó kọ́ lọ́hùn, tó wá fi ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà.
Inú ewu kọ́ tẹ̀ ń ṣe.
Keep quiet. When I'm talking, you keep quiet, okay? Ṣé o mọ adúrú pain tí mo go through kó tó di pé mo rí ẹbí? Níwọ̀n kìíní jáńjálá ẹ̀. Ó wá sọ pé èmi ń disgrace ẹ̀. Jọ torí Ọlọ́run, ṣé tí èmi ò bá make effort láti lóyún ẹ̀ débi pé màá bí ẹ, ṣé ìwọ máa mọ ìtumọ̀ nǹkan tó ń pè ní disgrace?
Ẹ tẹ́ bá bí mi.
Keep quiet! Are you mad? Kí ló ń ṣe ẹ́? Pẹ̀lú mi. Now let this be the first and the very last time, okay? Tó máa bá mi sọ owó trash yìí nínú ilé. Ó kọjá lílò. Ó kọjá nínà o. Kò jẹ́ kórí ẹ̀ pé. Mo wà nínú ilé mi, mò ń ṣe fàájì. Ó ń sọ pé mò ń disgrace ẹ̀. Inú ilé ẹni la ti ń jèkúté onídòdó mọ́. Kò ṣe pé mo bọ́ síta. Anybody tí ò bá bá lára mu kí ìyá alákùn ìyá bàbá ẹ̀ kó bọ́ síta kó wá sọ bí ẹni pé òun ló ń bá mi sanwó nulẹ̀. Pé mi ò lè ṣe bóyá wù mí nulẹ̀ mi. Mi ò lè dára tó wù mí. Kí ló dé? Ṣé mo imprison ara mi sínú bíbá yìí? What nonsense!
Mummy, mummy, ẹ wò, ìbànújẹ́ ọkàn pátápátá ló jẹ́ fún mi pé irú yín lẹ bí mi. Ah!
Ẹ máa wo kinní kan tó dàbí àwọn orin wọn. Èmi ìbànújẹ́ ọkàn. Kò sí wàhálà. Ó tó kí n bẹ̀ ẹnu jẹ́ ń sìn yàbí. Pẹ̀lú gbogbo ìyà tí mò ń jẹ lórí ẹ̀ látijọ́ ẹ̀. Ẹbí ẹ̀dẹ̀ kọ́. Ọ̀dọ̀ grandma tó lọ gbé ni. Àwọn náà fọwọ́ arúgbó mú ẹ. Tó bá jẹ́ pọ́dọ̀ mi ló gbé dàgbà tó jẹ́ pé mi ni mo fi ayé tọ́ ẹ dàgbà. Gbogbo kinní ìwà ti wà used to it by now. Àwọn nǹkan tẹ̀mí ń ṣe ìwọ ló yẹ kó máa ṣe. Àwọn ẹgbẹ́ ẹ̀ bọ́yẹ ìfẹ́ lákiri ìgboro rẹ̀ tó ń jayé orí wọn. Ìṣọmọ mọ́mì kiri inú ilé. Arìndìn. Wà á sọ pé èmi disgrace ẹ̀. Má ò rí wàá tó wà tọrọ owó lọ́wọ́.
Ẹni bímọ ló kọ́, ẹni bímọ kó kọ́, láǹkẹ́ lọ́mọ mi.
Owó tí mò ń gbà lọ́wọ́ ẹ̀ ló ṣe jẹ́ kí n wà pẹ̀lú ẹ̀dìsìn. Ṣé ò mọ̀ ni? Kí ni?
Really?
Ah!
Mo ṣáà ń wò pé Tómi tí mo mọ̀ kú by now. Mo wá wò pé ìgbà wo ló wá di lover girl.
Èmi lọ́ba gẹ̀ wọ́n sọ fún ẹ ò jiyàn pé èmi ṣé tí bá tiẹ̀ máa love wọ́n yẹn lèmi máa love mi. Ká ní pé mo fẹ́ ṣe runs ẹ̀gbọ́n normal, máa kọ́kọ́ wù yẹ̀ wò bọ̀ tó bá fún mi lówó mo lè díjú ṣe. Bọ̀ pé bóyá ìwà yẹn kí wọ́n á love èèyàn tó dúdú bẹ́ẹ̀ yẹn bíi dípọ̀ tó rí pé bọ́bọ́ yẹn dúdú gan ni.
Àánú ọmọ yẹn dẹ̀ ń ṣe mí.
Àánú ẹ̀ ṣe ẹ́, o fẹ́ gbọ́. Torí gbogbo level tájọ wà yìí, a lè wà ní 5 years káṣírí má tú.
Ah!
Bẹ́ẹ̀ni.
I swear Tómi, ẹni tó bá ń wò ẹ́ pẹ̀lú innocent look báyìí, onímọ̀ pé bad girl ni ẹ́.
Ìwọ ló mọ̀. Nǹkan tí èèyàn bá nílé èèyàn máa fi get nǹkan tó fẹ́. Ṣùgbọ́n iṣẹ́ wọn tí mo dẹ̀ ń ṣe náà ọ́fíìsì mi, èmi ọmọ gbòòrò, èmi náà ń jẹ náà ṣe. Ọ̀sẹ̀ yọ ọ̀gá mi, my boss, mo ń bọ̀. Gbogbo kíní yẹn kéèyàn fi cover runs ni. Ṣé o mọ̀ ní runs yẹn gangan lówó wà? Level yẹn gangan lèmi gbé fún bọ̀bọ̀ yẹn pé wá káṣá máa play love. Mo tún ṣe baby baby gbogbo ẹ̀ máa fi máa gbowó ìyẹn ni kò wọ́n jókòó sí máa ṣe hàn ara ẹ̀ ń bù máa ṣọ.
Ọ̀nà ajé ló ń ṣe mí.
Kí n tiẹ̀.
Lọmọ Tó ń san salary fún, tó ń ṣiṣẹ́ léṣẹ́ ẹ̀. Ó ga ọ. Gbọ́ rẹ̀, níbo gan-an ni wọ́n gan ti pàdé ẹ̀?
Sórí ibi tí mo ti pàdé ẹ̀kọ́ ni ló matter. Nǹkan tó kàn dùn mí níbẹ̀ ni pé ṣòro ọmọ yẹn, ó wà atlas, ó burú gan. Ah, tó bá pè mí gbà máa ní à Ọlọ́run mo nífẹ̀ẹ́. Ah, kò sí nǹkan tí òfin ṣe pé ó fi ògùn ṣe pé ó fi gbogbo ẹ̀ fi búra pé èmi nìkan ló love.
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu, ọ̀rọ̀ obìnrin lórí yẹn. Ara tá a gbéyàwó sílé wọn kojú wa rí gan. Mélòó mélòó la fẹ́ sọ? Èwo nú ẹ̀ ni mo fi pamọ́ fún ẹ? Èwo ló mọ̀? Ṣé ti tó yẹ pé within 2 weeks tó bá pàdé ẹ̀ bá gbé wa ẹ̀ jáde ni onínú fùfú ni? Àbílẹ̀ kó máa pretend fún ẹ fún ọmọ ọjọ́ kan kó tó yọ̀ wá ẹ̀ gangan gangan. Akọ́jẹ́ kó lù ẹ waste time, waste effort, you would have gone through a lot. Kí ni a fẹ́ sọ nú ẹ̀? Bẹ́ẹ̀ kọ́ obìnrin jẹ́ lójú jàre. Ẹ obìnrin wọn ò ṣe é nanu fún bí wọn àwọn ṣe rí nìyẹn. Tó bá kó obìnrin 10 jọba ẹ, agbára káká ló máa fi rí mẹ́ta nu wọn tó rí ẹ pé ibi tó bá yẹ kí wọ́n ti farabalẹ̀, kí wọ́n rí nǹkan gidi jẹ, tí wọ́n rọra bá síbẹ̀, kí wọ́n jẹun dọjọ́ alẹ́ kọ̀ọ̀kan wọn balẹ̀. Irọ́ ni o. Nǹkan tí wọ́n fẹ́ gbà, nǹkan tó fẹ́ gbà ẹ, nǹkan tó fẹ́ jágbà lọ́wọ́ máa lé kiri. Wọ́n wá lé títí tí wọ́n wá já wọn kalẹ̀ sí kólóbó, wọ́n wá jẹ àgbérùgbésọ̀. Ẹni tí ò tó wọn á gbé wọn aláàmọ́lẹ̀ á lọ, èyí tó tó wọn á gbé wọn aláàmọ́lẹ̀ á lọ. Wóró lẹ́yìn obi tó yẹ kó ti ṣe oríire, tó bá yẹ kó mọ plan tó ní fóun ni.
Àbí?
Ọmọ yìí má sọ fàánù láyé o. Ọmọ yìí lose, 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 ó dẹ̀ ká mi lára ṣá.
Wo kì í ṣe àwọn kan kékeré o.
But dúró náà rẹ̀, ṣé kìí ṣe pé wọ́n gan act for me? So oṣù ọ̀pọ̀ love ọmọ ìbò ṣe ń sọ?
Ah, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé mo máa ṣàlàyé ọ̀rọ̀ ọmọ yìí fún ẹ náà?
Of course.
Ẹni tí mo love ni, ẹni tí mo ní plan fún pé mo máa fẹ́, àjọ máa wà títí dọjọ́ alẹ́ ni. Mo ṣáà ti ṣàlàyé fún ẹ lórí àwọn girls tó wà lamẹ́ríkà tí mo date fún mi. Ó ṣáà mọ nǹkan tí fún mi ṣe fún mi náà.
Of course, sọ fún mi.
Ah, Tọ́pẹ́ náà. The other lady gan sef gan, mi tiẹ̀ lè rántí orúkọ ẹ̀ jàre.
Sọ fún mi.
Wọ́n àwọn ọmọ ọ̀rọ̀ wọn sún mi, mi lè pa fún ẹ.
Sori, sori, má wọ carry out. Ọ̀rọ̀ obìnrin ni. Kò tó nǹkan tó máa torí ẹ̀ wọ carry out lórí. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ọkùnrin ni ẹ. Wàá bọ́ sí gbòòrò, wàá túra mú ni. You understand? Ó di ẹ̀kí kankan wá weigh ẹ̀ down.
Ah,
Mi sori báyìí wà Barak ni wa o. Soldier go, soldier come lọ́rọ̀ obìnrin. Èyí tó bá dúró, come to stay. Tó bá fẹ́ lọ, kó máa lọ.
àbí?
Kò yẹ. Àwọn àtòrí yẹn máa ronú náà, ibi guy náà, wetin happen? Wọ́n á ti parí match, jẹ́ ká bọ́ sí gbòòrò, a lè lọ club gan, ká lọ, kò yẹ. As usual now, as usual. Ijó tí mo kọ́ ẹ ṣe ìrántí. Ah!
Ṣé ṣàkúṣàkú?
Àwọn ti yẹ. Ayé kúrò bọ́dì.
Ọmọ báwọn èèyàn náà ṣe máa jọ.
Ayé kan ló wá lè kú sílẹ̀ ọ̀run láyé wèrè yẹn ń gbá bọ́ọ̀lù. Ah, láyé wèrè o.
Wà jẹ́jọ́ lé. Ẹni bímọ ló kọ́, ẹni bímọ kó kọ́. Láǹkẹ́ lọ́mọ mi.
Uncle, uncle,
Kò ṣe dúró wò ó.
Ṣé kò sí? Ta ni?
ẹ jọ̀ọ́, ẹ má bínú. Inú boutique mi lẹ ti jáde nísìnyí.
O, ẹ̀yin lẹ́ni bùtíkì yẹn ní ọmọ tẹgbà tí ṣọ́ọ̀bù ń bú mi ẹni à.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí? Bẹ́ẹ̀ni.
Nǹkan kékeré mo béèrè lọ́wọ́ ẹ̀. Mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó ní TM. Ó dẹ̀ change ẹ̀ fún mi bẹ́ẹ̀ pé mo ti ṣẹ̀ tẹ́lẹ̀. Kí ni problem ẹ̀?
Uncle, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. I'm very sorry. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, ṣe ti gbọ́. Ṣé rí àwọn ọmọdé wọ̀nyí, ọgọ́ta ọgọ́ta ni owó aláàárọ̀ àṣà pè ní tiwọn. Because tó bá jẹ́ pé òun ló jìṣẹ́ jìyà tó rí owó tùjọ tó fi kó adúrú ọjà tí mo kó sínú ṣọ́ọ̀bù yẹn jọ ni, ṣé ó máa máa lé customer lọ ni? Ṣé bó máa mọ bó ṣe máa attend sí? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi lèmi ní ṣọ́ọ̀bù. Ṣé wá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀ títí dòpin pátápátá? Gbogbo ẹ̀ ni mò ń wò nínú CCTV camera báyìí.
Oh,
Mo dẹ̀ ń sọ wípé kọ́ lọ bá mi pè wá, kọ́ lọ bá mi pè wá kó tó di pé mo rí pé ẹ bínú jáde. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I'm very sorry. Ẹ jọ̀ọ́, ṣé ti gbọ́?
well,
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká padà síbẹ̀.
ṣé TM ẹ wà nílẹ̀ à?
Ó wà, everything tẹ́ bá fẹ́ gbogbo ẹ̀ wà, ṣé ti gbọ́?
Alright.
Eléyìí tẹ́ ẹ bá rí gan, máa sáré order fún sìn, máa place order fún.
Kò dẹ̀ ní pẹ́.
Kò lè pẹ́ rárá.
Alright.
I'm very sorry.
Kò sí problem. But àwọn ọmọ yẹn náà, ẹ máa try láti máa bá wọn sọ̀rọ̀.
Ẹ rọ àṣà.
Bọ́n ṣe máa approach customer ò dáa.
Irọ́ ni o, irọ́ ni o.
Ah,
Mi ò fẹ́ believe nǹkan tó ń sọ yìí o.
this thing
Ah, no, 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 mi ò believe. Ah, mi ò believe nǹkan tó ń sọ yìí. Ní sùúrù, o sọ pé o wọnú store, o fẹ́ lọ shop. Now, o wá ra gbogbo ọjà tó fẹ́ rà tán nínú store yẹn. Woman yẹn wá sọ fún cashier pé kó má sanwó. Just like that, láì pé o mọ̀ orí abẹ́ pàdé níbi kankan ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kàn déédéé ṣe favour yẹn fún ẹ.
Pàdé, ṣé tó pé mi ìjà ìtàn? Ó yẹ sọ fún ọmọ yẹn pé kí n má sanwó fún cashier yẹn, pé kí n wá sanwó lókè scope ló lò ó. Bí mo ṣe wọlé báyìí, ó kàn dọ̀ apalẹ̀kùn yẹn dé. Ó kàn da kissing bò mí. From there, mo ṣọwọ́ kan ni mi lè parọ́ fún ẹ kí n jẹ́wọ́ fún ẹ kanlẹ̀ kanlẹ̀ kó mọ̀ ọ́n sí.
Ah, Obama ṣàṣe, ṣàkúṣà ló ṣá.
Ah,
No, no, ṣàkúṣà ló ṣá.
Sórí ẹ má jẹ́ kó jẹ́ pé torí àwọn young girls yìí ṣòṣì ló jẹ́ fẹ́ lọ máa bá àgbàlagbà. According to what you told me inside, oníwọ̀n yìí tó ó dàgbà jù ẹ lọ. In fact, ó fẹ́ tó ẹgbẹ́ mọ́ sí ẹ.
Kò tẹ́gbẹ́ mọ́ sí mi.
Ẹ bọ̀ ó jù ẹ lọ gan. Òun wá ló ń ṣá, kí ló ń ṣàkiri fún? Sórí àkọ́kọ́ náà in life, ẹ kò dá kíyàn máa gorí ìyàwó níyàwó. Ẹnìkan wà tí mo mọ̀ tó ṣe, ó wà lẹ́wọ̀n ẹ̀dọ́là. Kò dáa, kò dáa, wàá má fi gbogbo ọlọgbàrún lójú máa gorí ìyàwó ìyàwó, máa ṣòṣì yẹn òun ní ìdí ẹ̀. Lẹ́yìn táwa yìí ó gbẹgẹ́ gan. Ó yẹ every other thing ló lè ṣe wọ́n ti àwọn oníyàwó yẹn. Sórí, jẹ́ ká gbà pé yẹn ti wáyé náà, mistake ni. Sórí yẹn, jẹ́ ká gbà wípé Ọlọ́run sọ pé ó máa débẹ̀, ó ti débẹ̀ nìyẹn, ó ti jẹ́ náà nìyẹn, má tún padà débẹ̀ yẹn mọ́. Kò ń ṣe nǹkan tó jẹ́ nǹkan alálùbáríkà rárá, kò bú àpọ́nlékún ọmọkùnrin. Sísí pọ́ńtà àwọn girls kan ló ṣòṣì, girls náà wà tó yìí máa rí débẹ̀ mọ́ rárá, ò nídìí ẹ̀. Ẹbí kò ṣàkóso àtúnṣe àbá débi ẹgbẹ́ ẹrú nìyẹn, mo má rí mẹ́mọ́ kò pọ́n ilé rárá. Ṣùgbọ́n tó wá lọ ṣe síwájú wọn náà padà parí ìrìnàjò sí ọgbà fọkànnà àkọ́tọ́kọ̀ máa tẹ̀ wọ́n bì kan ni. Báyé o tí ní bèbí ẹ̀ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ló ti ń rìn yìí, ibi tó yẹ máa débẹ̀ ló jìnnà mọ́, a ní kò jáwọ́ nù kan, kó má rìn kùn lóní kinní kan.
Pàdé, mo fẹ́ràn ilé. Ṣé ìyàwó ẹ̀ sì fẹ́ lọ sí Amẹ́ríkà kí n bá wọn tó gbogbo document tán bá need so that wọ́n mọ̀ máa lọ ní ọjà rẹ̀.
Jọ, nǹkan tí mò ń sọ make sense.
Mo ti gbọ́ ẹ, gbọ́ ẹ náà
Pé kò jáwọ́ nù tí ò lọ́pọlọ nù, mo sọ ẹ ló ní kò make sense. Ló sì wọ́n fi mí tó document Amẹ́ríkà fún ìyàwó mi. Òròpé ìyàwó yẹ kí n tí ẹ sọ kíní kan fún ẹ. O mọ̀ bóyá ògùn ẹni woman yìí lò. Ó sì ló ń ṣe bí ẹran aṣẹ́wó.
Kò lè lo ògo.
Má sọ bẹ́ẹ̀.
Ó ní
Ẹ tó ní kó má sọ owó tó mọ̀ nǹkan tó fi ń ṣe ni. Ó ní ṣọ́ọ̀bù lọ. Ó gọ̀, kí ló tó ronú báyìí náà? Kò ní fi kankan cover up ni. Ṣé ọmọ yẹn young boys tó ti máa ṣe irú ẹ̀ fún ni? Orí kan lòún dáhùn fresh ń lọ òun bọ̀. À ń sọ pé èsì òun rọjò ní ṣọ́ọ̀bù ó ní store. Ìyẹn ló fẹ́ jẹ ni. Ọmọ yẹn ti lù ẹ́ tó bá kú kòròfo empty cash wà kàn máa rìn kiri kòròfo ni. Àní o má débẹ̀ mo ti ṣe ẹni ẹ̀dẹ̀ bọ́lẹ̀ ń bẹ̀. Ó lọ́mọ máa górí ìyàwó ilé gan, kí ló ń wá kiri? Ọmọ ọdún mélòó ní ẹnu ṣòṣì kiri gan? Wọ́n dẹ̀ sọ onígbó ní ṣọ́ọ̀bù ní store.
Ṣé ọ̀lọ́ ní life mi?
Ṣé láàbùrà tó bá balẹ̀ ó máa kàn mí ní. Wọ́n á pè mí mú ẹni tàbí kọ́níkọ́ lọ pọ̀ rẹ̀ wà ká máa gbé ẹ kiri, ó máa kàn mí ní nàá. Àkótó wọ́n igi kó bá gùn mí lójú lèmi ṣe fún ẹ o, àtọkùnrin ní o, má kó tiẹ̀ bẹ́ mi o. Àánú ẹ̀ ò ṣe mí, mò ń bá ẹ sọ̀rọ̀, ó ń sọ pé travelling. Ó mọ àwọn obìnrin yìí tó ẹ tó ló lù ẹ yìí, ó lè máa lo ògo, lè lo àsìkí ẹ.
Kò lóògùn.
Ṣé ó mọ sọ́ọ̀sì owó ẹ ni? Mélòó náà ló kù tó tún fẹ́ fi taraka ẹ?
Ó ní ṣọ́ọ̀bù ẹ̀ tó ní boutique. Boutique.
Ṣé bọ̀ bóyá máa yẹn bọ̀ ẹ̀sọ́ lé nìyẹn? Ó ti kó tiẹ̀, máa sọ, ó yẹ máa sọ.
Mi ò ṣọ́.
Wà díẹ̀ báyìí ló kù, àwa náà ló kù máa wá bá. Orógo lòún ráyé gbé, kò tẹ́ ẹ lọ́rùn, òun dóyàwó yàwó kiri.
I'm blushing.
Oh, really?
Ah, ṣé orí baby?
Yeah.
When I see bá máa wá síbí báyìí, Ọlọ́run, gbogbo ìjà ni màá bẹ̀ jà ń bí báyìí. Ọmọ akéré wọlé seriously ni.
Irọ́ irọ́, èmi gan ready fún ẹ. Dì mo ti ah mọ́mí. Kele báwo? Báwo? That's my mom. Mọ́mí, ẹ káàbọ̀.
Tálà o.
Mọ́mí máa ṣàlàyé fún yín later. Don't worry. That's my mom. Kò má dá mọ́mí lóhùn, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Bọ́n ṣe máa kò sí anything, màá ṣàlàyé fún wọn.
Kí ló ṣẹlẹ̀?
It easy. That's my mom.
It's okay, it's okay. Èmi ò fẹ́ mọ bó ṣe jẹ́, ṣó ti yẹ?
Okay.
Bọ̀ jẹ́ kán mọ̀, ṣó ti yẹ?
Màá ṣàlàyé fún wọn.
Jẹ́ kán mọ bó ṣe ń lọ.
Yes, I'll tell her.
Kó o sọ fún wọn pé èmi àti ẹ̀ I love ara wa gidi gan ni. A dẹ̀ lẹ̀ pọ̀ pa ni. Ṣó ti yẹ? Kó ya kàn dẹ̀ lè yá wa.
Ó yé mi. Of course, of course.
Kọ́ gẹ̀ẹ́tì ẹ̀ o, èmi ń lọ ń tèmi.
Ah, sì má worry, ṣùgbọ́n má jẹ́ kí inú bí ẹ, ṣùgbọ́n a máa mọ bá ṣe máa.
Oríṣiríṣi dírámà. Àmọ́ tàbá ní fún ọ̀nà lóòótọ́ tá a ní parọ́. Bí wọn bá tiẹ̀ fẹ́ yàwó náà, ṣé lè dá yàwó sá? Ó ṣe jẹ́ kánmọ̀ láì ṣe junior boy, junior boy jẹ́ kánmọ̀ òrìṣà fẹ́mi. Àwa wí ta láì wí, àwọn aṣèrùn bíi kíní mọ́ọ̀bù tí wọ́n fi ń nulẹ̀. Ó sì dá mi lójú pé obìnrin tí mo wò yóò jù wọ́n lọ. Yóò fẹ́ gbà tó sánmọ̀ sílẹ̀ lọ́wọ́ ẹ. Ẹni ẹlẹ́ni mi ò mọ̀ bá wí. Ẹni tó ti tó rí ẹ ó rẹsẹ̀ wèrè òní bù. Wọ́n wá múra, wọ́n dàbí ìgbà tí wọ́n fẹ́ lọ sí umra Mẹ́kà. Wọ́n wá nǹkan sọ́run nígbà tí wọ́n fẹ́ lọ ta góòdì ní tí wọ́n fẹ́ lọ ta góòdì Mẹ́kà náà. Ah! Ẹ́ ó yẹ kán dífá kan tó fẹ́ ilé yìí o. Ẹnu wọn rúbó tóbi lé rọ́ọ̀bù.
Wá bíbá, ibo ló ń lọ?
Mọ́mì,
Kò ní nǹkan tó sọ fún mi ta. Níbo ló ti rí old cargo tó gbé síta yẹn?
Mommy, ẹni tí mo love lẹ pè ní old cargo.
Ẹni tí wọ́n love must be crazy. Standing in front of me and telling me you love somebody. That old cargo? Are you crazy?
Mommy, I owe you no explanation. That's what I will tell you.
Bímọ ló kọ, ẹbí kókó, ẹni bímọ kó kọ, kọ́mọ rẹ̀ láǹkẹ́ lọ́mọ mi jòjò ló máa kọ́ dáadáa. Kò ṣe dúró wò, kò ṣe dúró, ẹni bímọ kó kọ́, ìwọ tó bímọ yàtọ̀, kò ṣe dúró wò. Ẹni bímọ
Nǹkan kan wà tí mo fẹ́ sọ. Yes. Ṣé o mọ̀ pé látọjọ́ tí mo ti ń date, mi tí rí èèyàn tó nífẹ̀ẹ́ mi bíi tiẹ̀. Mi dẹ̀ tí rí èèyàn tẹ́ pé ó mú inú mi máa dùn, you understand. You know, I really love you with my life.
Á jẹ́ wípé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni.
Of course.
Because èmi náà, ah, ojú mi ti rí tó. Oh, àwọn ọkùnrin ẹ sínwín gan ni o. No, I'm sorry, except you.
Èmi yàtọ̀.
As in àwọn ọkùnrin, wọ́n sínwín gidi gan ni, wọ́n kálá gidi gan ni.
Of course.
Ah, wọ́n ti fi ojú, in fact, wọ́n ti ṣe mí báṣubàṣu jìnnà. Wọ́n kàn máa ń ṣe mí jákujàku ni. Mo ti máa ń wò pé ṣé mi ò dáa ni? Ṣé mo bad tó yẹn ni? Àbí kí ló ṣẹlẹ̀? But you know what? Thank God that I found you. I am so, so happy and grateful to have you in my life.
But ṣé Shoma, you know, you're very beautiful and your smile, mo like it so much. Ṣé o ti ṣe rẹ́rìn ẹ̀ sí?
Ah,
So, mommy.
mi ò sure wípé o wà lẹ́jọ́ tí wọ́n ń pín tìjú. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni. Ah, ó wo ra ẹ̀ kó wo ọmọ tó wà wájú ẹ̀ ni. Ó ní máa dé ọmọ tó jẹ́ ẹgbẹ́ àbúrò ẹ̀ náà.
Ẹjọ́ ta lè rí náà?
Oh, baby.
Bọ́lẹ̀ tí wá. No, because mo rántí pé mo ti rí wọn rí lẹ́ẹ̀kan. Mọ́lẹ̀ ẹ̀yẹ dé náà nìyẹn tó ń ṣe gàlégàlé ní ẹ̀ náà rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Who is she?
Oh, that's my mom. That's my mom.
Oh, really?
Yes.
This is your mom?
Ah, mommy mi nìyẹn náà.
Ah. Mo sorry láti sọ, mọ́mí ẹ̀ ń bẹ́ gidi gan ni.
Má bínú, má bínú.
Ẹ̀ ń bẹ́ gidi gan ni, size yín wà ńlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀?
Take it.
Ẹ tiẹ̀ kọ́kọ́ ṣe formal introduction.
Ah, di méjì. Are you alright? Pẹ́ẹ́pẹ́ sọ̀hún. Ah, èèyàn bú mi, o tún bẹ̀. Are you okay at all?
Mọ́mí, ìgbà tẹ́yìn náà wọlé, ẹ ríyan ẹ̀ kí. Báwo làwọn náà ṣe ní sọ̀rọ̀? Ah, jọ̀ọ́ díẹ̀, má bínú, mọ́mí.
No, díẹ̀ mi tiẹ̀ tí ìbínú mo ṣẹ̀ fẹ́ máa bínú bọ̀ ni. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Má bínú.
Mọ́mí, kí ló ṣe yín tẹ́ wá lanu pàkà sílẹ̀ bí ajá mi ló pa? Ẹ ṣáà láti close up now. Kí ló ṣẹlẹ̀? Ẹ wá sọ pé ṣó gbádùn. Ẹ jọ ṣé kò ná màbóyè wa ẹni. Èèyàn gbẹ́ja ńlá síwájú báyìí ẹja ẹran jọ̀bọ̀jọ̀bọ̀, ẹ wá sọ wípé kìnnì kan kìnnì kan ṣe gbà o. Mi ò rò pé ẹ mọ bóyá ń lọ rárá. Ṣáwọn ọmọ náà ẹni kó máa gbé kiri ni. Ẹ rí àwa àgbàlagbà méjì báyìí tá à ń ṣeré lólùfẹ́. Àwa grown ups báyìí wá sọ wípé èèyàn kan jó èèyàn kan lọ, àgbà àbúrò kan rè. Irọ́, bàbá mi ní ìbá lọ fẹ́. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, màámi, mi ò bá ti yín wá. Bóyá tẹ bá dẹ̀ fẹ́ wòran díẹ̀ sí, bóyá kẹ́ ẹ dúró, tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ lè rárá gbà sí.
Mommy, I'm sorry.
Ah, di méjì. Kí ló ń ṣẹlẹ̀?
Okay baby, má pẹ́ ṣe ti gbọ́. Ó mọ̀ pé mo ti máa miss ẹ̀ náà. Okay, títí máa bọ̀, mo fẹ́ kó bá mi massage ẹ̀yìn mi.
Ó jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run. Wá, kí ló ṣẹlẹ̀ gan? Ọ̀pọ̀lú ẹ̀rí ibi tó tutù bá sí. Ó fi pé inú ilé yìí ó máa jókòó sínú ẹ̀. Wá, kì í ṣe bí torí sílé mi o, kò dé ṣe bí tilé ọ, kò ṣe nínú ayé ọmọ mi. Olùgbọ́ yẹn. Ó dé jókòó jókòó jókòó, ó lọ́mọ, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ta wọ́n tó jẹ́ bí ni. Ẹ àbí wọ́n ní wọ́n wo fíìmù.
Ẹ jọ̀ọ́, ṣé màá ti ń jọ níjà ti tẹ́lẹ̀?
Èmi ò rojọ́ o, mi ò rojọ́. Ó yẹ jọ níjà tí àbẹ́ẹ̀jì níjà tí ó mú ọmọ inú ẹ̀, ó jókòó tì yẹn. Ọmọ tó yẹ pé my son can be koko is in his mid 20s.
Ìyẹn di méjì.
Ìwà arúgbó yóò dẹ̀ jókòó tì, ó fẹ́ bá láyé jẹ́ ni.
Màámi, màámi, arúgbó bíi ti báwo? Ẹ jọ̀ọ́ tó yọ ọlọ́, ọmọ ọdún mélòó lèmi gangan? Èmi gan wà in my mid 30s. In fact, mo ti ẹ̀ṣẹ̀ fẹ́ gun ládà 30 ni, mi ò tí ì pé tán.
Ah,
Ó ṣe torí pé mo ti yára bímọ lẹ́ ń wò mọ́ mi lára. Àgbákò mà ní kò dẹ̀ sẹ́ni tí ò ṣàgbákò kínní nígbà tá a wà secondary school. Àbẹ́yìn náà ò ṣe nígbà tá a wà secondary school.
Wàá ṣe, ìwọ ló ṣe.
Ẹ ṣàgbákò kínní tàwí.
Ibi ìwọ ló ṣe, ibi tó ti ń rìnrìn òṣì kiri lẹ́sìn máa ṣàgbákò òṣì kiri.
Ṣé ẹ rí nígbà tí mo wà secondary school, mo ṣàgbákò kínní ní háì. Ọlọ́wọ́n bá ń gbọ́.
Nígbà tó jẹ́ pé lórí ibu ni ẹ̀yin ọmọ òṣì mi òṣì lẹ́ máa rìn. Tẹ́ ẹ̀ bá rìnrìn òṣì ni ẹ̀yin máa ṣàgbákò kiri.
Ẹ wò, ṣe fẹ́ gbọ́? Dandan ni, kò sí béèyàn ṣe lè escape ẹ̀.
Ẹgbẹ́nu sọ́hun.
Bẹ́ẹ̀ yóò ṣàgbákò yóò ṣàgbákì, bí yóò ṣàgbákì yóò ṣàgbákàn.
Ìgbé tó bá kàn kó kàn sí. Ìtẹ́mi fẹ́ sọ fún ẹ ní wípé wo ó lè jókòó sínú ilé yìí o.
Ẹ wò màmí, ní sùúrù, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ yín nítùbí nùbí. Ẹ ṣé ẹ rí di méjì tẹ́ ẹ̀ ń sọ yìí gan, òun gan ti gbó sára, tó bá tètè yára bímọ ni ó yẹ kó ti bírú èmi gan lọ́mọ, àbí kó ti bírú ọmọ mi gan lọ́mọ. Ọmọ mi is just 18 years, ọmọ kékeré ni.
Ọlọ́mọdé àṣìrìn.
Ẹ wo, ẹ mọ̀ nǹkan, nítorí pé ẹ rírí lẹ ṣe ń rò pé àgbàlagbà ni.
Bí méjì.
Máa mú wá kí one of these days.
Ẹ jọ, ẹ má mọ ọmọ ọ̀rọ̀ wá kí mi. Ọmọ àgbákò, ọmọ àgbákì, àgbákàn, má mú yẹn wá ké mi, mi ò fọmọ òṣì ní ilé mi.
Ẹ jọ, ta ló mọ bẹ́ẹ̀ nǹkan ṣe bí di méjì?
Jọ, iye òkun ẹ, kò kun ẹ, ọmọ oníbi níran lọmọ tèmi. Èmi ò mọ bí tẹ́tí gbọ́ ọmọ òṣì wá tí ò níran. Wá wá ń bíbà yìí, ìtò ṣe nílé ètò, ìtò ṣe nílé ètò. Èyí ló máa kó ònú ilé yìí, mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni ó máa kó ònú ilé mi lẹ́yìn.
Ẹ jọ, ṣé ẹ mọ̀ọ́mọ̀ sọ ni àbó ṣèṣì jábọ́ lẹ́nu yín?
Mo sọ ni, mo sọ ni ó máa kó ònú ilé mi lẹ́yìn. Torí èmi ò mọ tó ń wá kiri.
Mo fọ́, mo rọ,
Kí ló ṣe? Kí ni?
mo kú ọ, wàhálà mo fọ́ tán yányán ni.
Ọ máa kó ònú ilé ìlẹ́yìn ni. Lẹ́yìn ni kò ní dọ̀la.
Ẹ jọ màmá ẹ tún dànù.
Àwọn kan tún lọ.
Kí ni gbogbo jáde àti tó ń jáwọ́ lẹ́nu yìí?
Kí ni o ṣe kí ni kí ni o ṣe jàtìjàtì? Wọ́n ní kò kúrò ní ọmọ mi.
Kí ló ṣẹlẹ̀ arábìnrin?
Kúrò ní ọmọ mi.
Wá ya ìyá rẹ̀ ń bẹ̀rẹ̀. Jẹ́ kí orí ẹ̀ pé kó yá rẹ̀ ń bẹ̀rẹ̀ gidi gan.
Jẹ́ kí orí ìtìyẹ gbogbo kó pé.
Kó jẹ́ kí orí ẹ̀ pé o.
Kórì ẹ pé.
Ṣé o ti gbọ́ sórí bí mo ṣe wà yìí?
Kí ló dé?
Bí mo ṣe wà yìí, mo wá rọ̀pin sínú ilé yìí.
A ò lè rọ́pò síbí o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ibi kọ́ ló máa rọ́pò sí.
Kò sí nǹkan tó fẹ́ ṣe.
Ibi kọ́ ló máa rọ́pò sí.
Kó o dẹ yẹ kó o fọwọ́ ò lè lẹ́mi jáde kúrò nínú ilé.
Ibi kọ́ ló máa rọ́pò sí. Ó máa jáde ni.
O sẹ́mi àti tí méjì máa bára kalẹ̀ ni.
Ó máa jáde nínú ilé ọmọ mi.
Mi ò lè lọ sẹ́niwẹ̀.
Ó máa bọ́ta ní ọmọ mi.
Mi ò lè lọ sẹ́niwẹ̀.
Ó máa bọ́ta nínú ilé ọmọ mi ni o.
Tó o bá dẹ̀ ṣọ́ra, máa pa ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ah, ibi máa pẹ́ dànù.
Máa pa ẹ́ dànù.
Máa pẹ́ dànù.
Ṣebí torí tó bá ráyè.
Máa fò pẹ́. Máa fò pẹ́ ni mo sọ fún ẹ. Ìwọ, ìwọ.
Ìwọ ìyá tó ti fẹ́.
Di méjì lẹ́nu ẹ̀ sí mi.
Mọ́mì,
Èmi lèmi kọjá àyè mi.
mọ́mì, mọ́mì, mo fẹ́ sọ nǹkan fún yín. Ṣé ẹ rí, mo mọ̀ yín dáadáa. Tí n bá mọ̀ yín dáadáa, mo lè ní mo fẹ́ support nǹkan tí Adéjọkẹ́ ṣe. Ẹ kọjá àyè ara yín. Yes, òun ló jẹ́ kí Adéjọkẹ́ náà yín. Then ẹlẹ́ẹ̀kejì ni pé tí ẹ bá fẹ́ peace nínú ilé, ẹ mú Adéjọkẹ́ bí ọ̀rẹ́ yín, ẹ mú bí ọmọ yín. Tí ẹ bá dẹ̀ lè ṣe bẹ́ẹ̀, mọ́mì, ẹ máa fi lélẹ̀ fún wa ni. Nǹkan tí mo fẹ́ bá yín sọ ojú bẹ́ẹ̀ lọ.
Ẹni bímọ ló kọ, ẹbí kókó, ẹni bímọ kó kọ, kọ́mọ rẹ̀ láǹkẹ́ lọ́mọ mi jòjò ló máa kọ́ dáadáa. Kò ṣe dúró wò, kò ṣe dúró, ẹni bímọ kó kọ́. Ìwọ tó bímọ yàtọ̀ kò ṣe dúró wò, ẹni bímọ kó kọ́. Ọmọ tá a kọ́ agbélé tá a kọ́ ta, agbélé tá a kọ́ ta. Ọmọ tá ò kọ́ agbélé tá a kọ́ ta, dandan ni. Òbìrìkìtì lọ̀rọ̀ yìí o, yìí. Òkò tó láyé. Òbìrìkìtì lọ̀rọ̀ yìí ó yí. Òkò tó dẹ̀ ní. Ọgbọ́n la fi ń lólè ayé ẹni tó fi yẹ ní bẹ́ẹ̀ ni. Ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀. Kò ṣe dúró wò. Kò ṣe dúró wò. Nǹkan kan ń gbòòrò. Nǹkan máa ń ṣẹlẹ̀. Kò ṣe dúró wò. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń gbòòrò. Àwòkọ́gbọ́n lè yí o. Ẹni bímọ kókó kò lè jẹ gbádùn ọmọ rẹ̀. Kò ṣe dúró wò. Kò ṣe dúró wò. Ẹni bímọ kókó.
Ọ̀rẹ́ mi, kò mà ṣe dúró wò.
Kò ṣe dúró wò.
Ìwọ náà mọ nǹkan táwọn ọkùnrin tó ti fojú mi rí yìí. Àwọn ọkùnrin ti ṣú èmi náà sẹ́yìn. Ah, Ọlọ́run, ṣó fẹ́ gbọ́ ọ̀rẹ́ mi? Iṣẹ́ bàbá yẹn ń dáhùn gidi gan ni. Confam gidi gan ni. In fact, ajẹ́bí idán ni.
Èmi náà ti gbé wọn sórí ìwọ̀n lọ́jọ́ tí mo kọ́kọ́ rí i. Bí mo ṣe rí i nínú CCTV camera báyìí, ah, mo frustrate ni o. Bọ̀bọ́ yẹn ti handsome jù. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó mọ̀ pé mi máa ń like ọkùnrin dúdú. Mo máa ń like nǹkan dúdú. Age àbí kí ni mo gbọ́ tó sọ yìí? O baby, gbàgbé ẹ̀, age ò ní ìtumọ̀, it's just a number. As a matter of fact, ṣo tún fẹ́ gbọ́? Ṣòro àwọn young guys ayé ìsinyìí, àwọn tó tún jù wọ́n lọ náà máa ń fẹ́ fọ́ fún because àwọn under age yẹn, wọn ò mọ̀ wọ́n tọ́jú. Àwa tá a ti lé experience lóríṣiríṣi báyìí la mọ̀ bá ṣe ń tọ́jú ọkùnrin. Ṣèbá àwọn ọmọ kéékèèké tó ń kó kiri yẹn, ṣebí múwá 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 nìkan náà mọ̀. Àwa gbagbagbagbagbagba la máa ṣe fún wọn. And besides, ó mọ̀ pé mi fúnra mi gan-an gúdúgúdú ni mímí ò fìgbà kankan túra sílẹ̀. Ah, ó mọ̀ pé mi gan máa ń package ara mi dáadáa náà. Èèyàn tó máa rí mi tó máa sọ wípé mo ti rí ládà 40 kọjá, ah ah, á jẹ́ni tó lójú inú dáadáa. Oh. Wọ́n sí ẹnìkan náà ló fẹ́ jẹ́ ìṣòro fún mi. Ah, èmi náà ti fi gbóró hàn wọ́n. Gbogbo ọwọ́ wèrè tó fẹ́ máa mú wá pé ẹ kínní kan ọjọ́ máa wọn lọ yẹn. Ah, mo ti fi wọ́n lẹ̀ sáyé wọn. Bóyá ń lọ kiri nìyẹn nígboro sókọ́ gbójú ń bẹ̀. Ah, well, kò sí problem kankan jàre, mi wà okay. Pẹ̀lú mi, èmi ti ń lọ tèmi nìyẹn, so kò take care ẹ̀, kò dẹ̀ tọ́jú ilé, ṣó ti wá?
So mọ́mì, ẹ má fi èmi nìkan sílẹ̀ sílé. Èmi nìkan ní gbogbo ilé.
Jóná, ṣé o feel pé baby ṣì yẹn ni? No, ṣé ọmọ kékeré ló ṣì ń pè ẹ́? Ó sọ pé ṣé màá fi wọ nìkan lẹ̀ sínú ilé? Ṣé ò lè dá tọ́jú ara ẹni? Ṣé ò lè dá take care ara ẹni? Àbí Ọlọ́run má jẹ́ á rí nǹkan tí ò dáa. Tí olódì mi bá kú, ṣé ò ní ṣayé ẹ ni?
Ẹ sì lè kú.
Ẹ òkè, tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀ ńkọ́? Kò sẹ́ni tó ń pray fún bad thing láti ṣẹlẹ̀, but bad things actually happen. Tibitire la dálé ayé. So tí bá kú nìsín, ṣé ò ní dáṣayé ẹ̀ ni? Àbí kí ni nǹkan tó ń sọ? Kó take care ẹ̀, ṣó ti gbọ́? Èmi ń lọ tèmi. Tí ilé bá dẹ̀ wà bọ́rọ̀ ìṣe ẹ̀, well, o lè pe stepfather ẹ̀, ṣó ti gbọ́?
Step? Ọlọ́run jẹ́. You can never be my stepfather, that one. But mọ́mì, ẹ ní sùúrù. Tí bọ̀dá yẹn bá máa jù mí lọ, mélòó ló fẹ́ fi jù mí lọ? Ẹ wá pè yẹn ní stepfather mi. God forbid, ìyẹn stepfather mi. Mọ́mì, nígbà míì, mo kọ́ ìjókòó. Wọ́n á bá rò pé ṣé mọ́mì mi ló ń wo irú àwọn ìwà yìí? Cause kò yé mi.
Wo sórí, mi ò ráyè láti bẹ́ẹ̀ ṣàròyé, ṣé ti gbọ́? Ó tiẹ̀ mọ nǹkan, ó tiẹ̀ sọ wípé ó tiẹ̀ promise ẹ ní owó kan. So bóyá tó bá ti má ti dọ́dọ̀ ẹ̀, kò send account details ẹ̀, á lè send owó sí ẹ.
Èmi ò fẹ́ rẹ̀ o. I don't want his money. I don't want his money.
Oh, my baby is calling.
Hey.
Hi, baby. Oh, ó ti wá sálẹ̀.
Hey.
Oh, okay, I'll be right there. Hi, baby. Wọ́ sórí, tó bá mọ̀ pé o nílò owó, á better kó send account details yẹn. Tó bá rẹ̀ wọ́n kó o nílò ẹ̀, ẹ̀ máa join ẹ̀ mọ́ tí mo ti ní tẹ́lẹ̀.
Hey.
Ìyá, kí lẹ̀ ń ṣe? Náà kí lẹ̀ ń ṣe?
Kí ló wá jọ pé mò ń ṣe báyìí?
Ah, ẹ ti bàjẹ́ jù. Ọlọ́run, ẹ bàjẹ́ gidi gan ni o. Kéèyàn rọra béèrè béèrè lọ́wọ́ yín báyìí, kẹ́ẹ̀dẹ̀ dá padà lóhùn. Ẹ̀ka ìdárẹ́. Ah, èèyàn ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́, ẹ tún fẹ́yàn jẹun. Kí ló ṣẹlẹ̀? Tó bá jẹ́ pé ọmọ kékeré kan ló ṣe bẹ́ẹ̀, máa sọ pé kò lẹ́kọ̀ọ́. Kí wàá ní ká ti pe tiyín báyìí?
Wọn náà bá dẹ̀ máa béèrè sáré pé mò ń jẹun.
Ẹ̀ ń jẹun, can you imagine? Ẹ̀ ń jẹun. Ẹ mélòó ni mo ti sọ? Ẹ stop ẹ jàre. Ẹ̀ka ẹ̀yẹ ṣe bẹ́ẹ̀ mọ̀ náà. Kí ló ṣe yín?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ṣẹlẹ̀? À ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́, ẹ̀dẹ̀ ẹ fẹ́ máa fi mí jẹun nìyẹn. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ni problem yìí gangan náà? Ẹ kí ń gbọ́ràn bọ̀rọ̀.
Mo bí yín ní nǹkan, ẹ̀ ń fi béèrè dá mi lóhùn padà. Ṣé bó ṣe yẹ kẹ́ ẹ dáhùn nìyẹn? Ẹ lè sọ lọ́wọ́ kan, mò ń jẹun ni, mò ń ṣe kíní kan, ẹ fẹ́ máa lọ́ọ̀yà yín fún ọkọ àbí? Ẹ dúró ná. Ẹ mélòó ni mo ti sọ fún yín pé kẹ́ ẹ yé máa fẹ́ lájẹun ní dining wọn? Ẹ mo ní tẹ́ bá ti fẹ́ jẹun, kẹ́ ẹ gba yàrá yín lọ, kẹ́ ẹ lọ jókòó sílẹ̀ lẹ́ẹ̀bẹ̀, kẹ́ ẹ máa jẹun. Ṣé mi ò sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ kàn wọ́n máa gara kiri ilé. Kí ló ṣe yín? Torí ẹ jókòó kalẹ̀ bí ọba lu ayé ń sìn. Àmọ́ tẹ kó síta dàbí hippopotamus. Tẹ́ẹ̀dì kúkú dì kàkà bíi tó ń lojú ogun, kí ló ṣẹlẹ̀? Ẹ ní problem gidi gan o. Tẹ́ ẹ bá lè ṣọ́ra, a máa jọ ní problem gan ni nínú ilé. Ẹ mọ̀jọ́ oúnjẹ lọ. Wọ́n ní téèyàn bá ti ń dàgbà báyìí, ó ń yógun jà ní. Gbogbo arúgbó tí mo mọ̀, ìwọ̀nba náà máa ń jẹun tó rán máa ń padà dọ́mọdé ni. Ẹ mọ̀ máa jẹun níbí kan. Oúnjẹ yìí nìkan náà lẹ mọ̀ jẹ. Ó dìgbà tẹ́ bá bẹ́ńjọ́ kan. Irú arúgbó tí wò lélẹ̀, ẹ sọ́fà gan kékeré ni. Ṣọ́fìyà oúnjẹ jẹ yín kékeré ni. Ẹ yé máa jẹun jù, ẹ yé máa jẹun mọ́. Ẹ kàn ń jẹ ni, ẹ kí n mọ bówó ṣe ń wọlé. Ẹ ń jẹ, ẹ jẹ, ẹ jẹ lẹ wú kalẹ̀ ẹlẹ́dàá bí ògì bàbá yìí. Kí ni problem yìí gan-an? Ẹ ṣọ́ra o màmá, ẹ ṣọ́ra bí mi ò fẹ́ wà láàánú ilé, because èèyàn tó bá wọnú ilé sí, tó bá rí bẹ́ẹ̀ ṣe káwọ́ gbéra bí àtọ̀lé tèmi dẹ̀ sọ yẹn, wọ́n máa believe pé bí èèyàn mọ̀ treat yín nìyẹn. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé o. Ṣé ẹ mélòó lẹ mọ́ fẹ́ kí n sọ fún yín pé kẹ́yẹ́ máa mu juice lóúnjẹ mọ́nu lé? No, a ní mo ti sọ fún yín pé juice yìí, ọkọ mi nìkan ni mo rà á fún. Tẹ́ ẹ bá fẹ́ nǹkan dúdú, ẹ̀dẹ̀ wá nǹkan dúdú lọ síta. Arúgbó tí yín ni mo rí tó wọ́n máa mu nǹkan dúdú lójoojúmọ́. Ẹ yé máa mu juice lóúnjẹ mọ́. Tẹ́ bá ti jẹun tó, ẹ mọ omi sí. Ẹ bá dẹ̀ mú omi mu kó ha yín lọ́fun pa síbẹ̀. Ẹ jẹ́ ṣọ́ra o, ẹ jẹ́ ká jọ ní àgbọ́yé nínú ilé o. Next time tẹ́ bá ti fẹ́ jẹun, ẹ máa gbóúnjẹ lọ sókè. Ṣé ti gbọ́? Ẹ mọ bó ṣe ń wọlé, àfi kẹ́ ṣáà máa jẹun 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 jẹun. Arúgbó ò ń jẹun púpọ̀ bíi tí yín kọ́. Ẹ lè jó dídí ilé. Ẹ mọ kó wíwẹ̀ kẹ́ ló jẹ. Mo mọ̀ pé ẹ̀ ń ṣépè fún mi láti inú. Kò dé lè ràn mí. Ṣé ti gbọ́? Àborídé pẹ̀lú lèmi. Torí ẹ̀ ni mo ṣe gẹrun mi. Èpè kọ́kọ́ ò lè ráyè wọnú ọpọlọ mi. Àbí mélòó kan lè ṣe ìlú mi? Àwọn gbọ́kúlé là ń gbọ́ pọ̀ ṣe. Àwọn sẹ́ẹ̀tì ẹni mò ń bá ṣọ̀rẹ́ ń gbòòrò. Ẹgbẹ́ ò lè mú mi o. Ẹni bá dé eru lérú tọ̀. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé báyìí, ara ẹ̀ ló máa fi nà. Back to center.
Mommy. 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 Mommy, kí ló tẹ̀ ń ronú? A ti máa tó bí ẹ̀mẹ́ta tí mo ti pè yín sí ẹ̀ gbọ́. Mummy, ẹ má ronú mọ́. Èmi náà understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé, gbogbo ẹ̀ lèmi náà rí bọ́. Mummy, ẹ má ronú mọ́. Ìrònú máa ń dá àìsàn síyàn lára ni.
Kí ló fẹ́ gangan?
Mo ní kí wọ́n sọ fún yín pé oúnjẹ yín ti ready. Ṣé kí n bá yín serve sí dining àbí kí n gbé wá síbí báyìí?
Mi ò jẹ́jọ́, má worry.
Mummy, bó tiẹ̀ jẹ́ díẹ̀, ó kúnnú la fi ń gbé tìta.
Ok, tí bá ready màá sọ fún ẹ.
All right, ma. Ẹ take care, ma.
Má serve ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ma.
O ṣé. Nínú ilé mi, mo wá ń gbé bí ẹrú. Oúnjẹ tí Jọkẹ́ àti ọmọ mi bá jẹkù ni wọ́n fún mi. Di méjì dẹ̀ wà ń bẹ̀, kò sọ nǹkan kan. Jọkẹ́ wá sọ mí di ọmọ ọ̀dọ̀ nínú ilé mi. Màá fọ aṣọ, màá fọ abọ́. Ọmọ mi dẹ̀ wà ń bẹ̀, kò sọ nǹkan kan. Àbí nítorí pé mo tutù ni wọ́n ṣe ń ṣe báyìí sí mi ni? I need to show them the stuff I'm made of.
Tó láyé.
Ó wà jáde nínú ilé ìwọ àtàyè ìwọ àtàwọn ọmọ ṣé mi sọ fún ẹ tí wọ́n ní wípé ó ṣe ní kúkú àbí? Mo ní kò jáde. Àní kò jáde bọ́ta.
Ó dà, mi ò lọ.
Mo ní kò bọ́ta nílé mi.
Jọ ọkọ̀ ń fẹnu sí, ọkọ̀ ń jábílọ̀, ọkọ̀ ń jábílọ̀, ó ń pariwo látàárọ̀. Jọ ṣo fẹ́ rù mí bọ́ta ni? Ṣó lè dá mi gbẹ́ ni? Ṣó lè dá mi mú ni?
Màá rù ẹ̀ bọ́ta.
Ṣé nítorí pé bí mo ṣe rí báyìí mo máa ẹ́ bí gan?
Ẹ bìbí sí bá.
Ó mà lè dá mi gbẹ́.
Màá rù ẹ̀ jáde.
Ó mà lè dá mi fà.
Màá rù ẹ̀ bọ́ta.
Ọlọ́run, tí mo bá rọ́ọ̀lù ẹ̀ pa ẹ̀rọ ẹ̀, ó mà dàbí ìgbà títí pàkọ́ lù ẹ́ ni o.
Ó ṣe respect ara ẹ̀.
Kẹ́mi kúrò nínú ilé ọkọ tèmi.
Kúrò lé ọmọ mi.
Ilé ọmọ tèmi.
Ilé ọkọ láyé ọmọ mi àánú ilé mi. Jáde kúrò. Ni mo sọ fún ẹ.
Ó máa fẹ́ fún mi.
Jáde kúrò.
Àwọ̀ ọwọ́ ọ̀gbá yún mi o.
Mo ní o jáde.
Ọwọ́ ọ̀gbá yún mi o.
Jáde.
Ìfọ̀kànjẹ́ yẹn, má lè mi pa. Má lè mi pa.
Jáde. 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 Wẹ́ẹ́ ọ̀pá yẹ ah ẹ̀ yẹ yẹ ọ̀pá mi wẹ́ẹ́ ẹ̀yìn ọ̀ yẹ.
Ewọ́ ló ṣì kọ́. Ó lè bá mi pọ̀ wèrè látijọ́ ẹ̀. Tó bá máa kú kọ̀ kúrà tiẹ̀ kúlẹ̀ kan náà kò jẹ́ aráyé ṣe lè láì ṣayé.
Oh, dear, what's up?
I'm fine.
Báwo ni dear?
Fine. How is she?
Ah, ọmọ doctor ní wọ́n máa wà okay, but ìgbà tó pè mí, mi lè dúró, ló jẹ́ kí n máa sáré bọ̀ láti wá check on you. Ṣé kò sí tó fi pè mí kí n máa bọ̀?
Ó yẹ kó o ti mọ̀ wípé anytime tí o bá ti sí lẹ́gbẹ̀ẹ́ mi, mo máa ní problem man. Ẹ náà, ó yẹ kó mọ̀ pé màá ti máa miss ẹ, mo ti miss ẹ náà.
Maybe stop saying that. Mo ti mọ́mí náà mo ń ṣe. You know I really love you.
Okay. O ti yanjú sí mọ́mì ẹ̀.
Yeah.
Ìgbà tó dẹ̀ tí wá dé yìí sí, kí ló máa ṣẹlẹ̀?
Ọmọ, mo fẹ́ lọ sókè lọ shower kí n.
Can you imagine?
I'm so tired from the hospital.
O fẹ́ relax.
Yes now.
Àbó ti relax ni. Wá ń bí. O tí lè relax.
Kí ló fẹ́ kí n tún ṣe é sí i?
Kí ni nǹkan tèmi fẹ́ kó o ṣe?
Ẹ sọ fún mi.
Mo fẹ́ jẹ oúnjẹ ọ̀sán.
Ah, oúnjẹ ọ̀sán yẹn mi ní problem pẹ̀lú ẹ̀.
Ẹ̀ẹ́.
Màá fún ẹ lókè, màá fún ẹ sálẹ̀ náà, Ọlọ́run máa gbọ́ lọ́run.
O jẹ́ àwọn ọmọ yẹn máa ń jẹ́ náà.
Ẹ nà tọ́kì gan ní bínú.
So, mọ́mísí ò sílé. Níbo lọ́ lọ?
Don't worry about that.
Ó lè jẹ́ pé mọ́mí tuntun wà pẹ̀lú ọkùnrin nìyẹn o. Yes now, because most of the time a máa ń pàdé ara ní club. Ọkùnrin tí bá rí wọn pẹ̀lú lẹ́nu kọ́ ni màá tún rí lọ́la. Mo sì ẹ̀ ti lẹ́kọ̀ọ́ ọkùnrin jù.
Èmi.
Why now?
Tí mo ti máa ń sọ fún ẹ times without number, yìí máa sọ̀rọ̀ òṣì nípa mú mi. Ah, mú mi ṣì ni wọ́n now.
Má bínú, má bínú ṣùgbọ́n. Ó ti yẹ mi, má bínú náà. Mo kí mo ń kàn try láti sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan kan, má bínú ṣùgbọ́n. So now nísìnyí nǹkan tó ń try sọ fún mi pé a free nínú ilé. Yes now, talk now. Oya, má bínú. So a ní any disturbance kankan kan nílé ìsìn àbí? Ẹ ó tiẹ̀ dancing because tí mọ́mí bá wà around ni bí mo ṣe wọlé ìsìn mi nílé wọlé. Kò dé dàbí ọ̀dọ̀ tèmi tó kí báràkì ni. Yes na àwọn èèyàn kan máa rí hàn anyhow ni. So anything tá a bá fẹ́ ṣe ń sìn àti free ni àbí?
Sis, just keep short. Enough of all this. Ah, kí ló fa gbogbo eléyìí náà? Dé ń ṣe jù ẹ̀. It's not even your fault at all. Ah, mo ti gbẹ láyè bí báyìí náà ẹ̀zọ́ ní máa sọ gbogbo trash kí ló fẹ́ fà yẹn?
Má bínú, I'm sorry, I'm sorry, ṣùgbọ́n má bínú ṣùgbọ́n. So báwo ni things báyìí? Jẹ́ ká sáré wọlé náà àbí kí ló fi? Ẹ nà mọ́mísí ò sí around. Ṣé ó tún máa dọ̀ mí sìn nísìn tí àní enjoy ara wa ni? Eh?
I'm not going anywhere.
Ìyá, má bínú now, má bínú now, sorry now, how far now? Jẹ́ sáré wọlé, má bínú.
Mi ò lọ. Ah!
Ṣé o ti ń bínú ni? You know I love you now. Eh?
Tá mo ti gbọ́. I love you too.
Yeah, let's go inside.
No, I'm not going.
Why?
I'm not going.
Ẹ̀hẹ́n. Kí ni nǹkan tó fẹ́ kémi ṣe ń sìn? Mo ti sọ fún ẹ pé mi ò lè wá. Mi ò lè wá, mi ò lè wá. Ṣé o ti gbọ́? Ó yá aláìgbọràn ṣá. Ọmọ kan, ọmọ kan, má ọ̀rẹ́, màá máa pè tó bá dọ̀la. O ò lè dá sùn. Ṣé kí wá sùn tiẹ̀ ni? Ó dàárọ̀ jọ.
Ah, baby, kí ló dé tó dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ mi tó lọ receive call?
Àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀. Ṣé ò yẹ pé wọ́n tún fẹ́ máa jowú?
Ah, mi jó, mo love ẹ.
Ẹ́ Òjò owó.
Jòwó.
Ṣebí baby ẹ ni mò ń bá sọ̀rọ̀ náà.
Oh. Ta ni ẹ? Ta lẹni tó ń pè mí?
Ó yẹn kan tí ó wà important ni pẹ̀lú mi ni mò ń bá sọ̀rọ̀. Ó dẹ̀ ń pariwo òun miss mi, òun miss mi, òun wà bored nílé, kí n máa bọ̀ nílé láì ṣọmọ kékeré.
Ẹ jẹ́ kó máa bọ̀ ń bì náà.
Ah, mo ti sọ fún láìmọye ìgbà náà. Ah, àrán sílẹ̀ nìyí o.
Ìjọba ń wo ẹni tó ń pè mí yẹn.
Ah. Àwọn alákùnrin, àwọn aláyé bàjẹ́.
Àwọn wo ló ń pè?
Oh, baby mi ò máa wò ó tiẹ̀. Àwọn títí wọ́n ti ta tán wọ́n ẹni kúnra ni.
Ṣé o fi pé bóyá àwọn girls yẹn ló ń pè mí àbí?
Kí ló tiẹ̀ kàn? Ah. Wọ́n tiẹ̀ dídí take time wọn lọ́tẹ̀ ni.
Bá ń wò wò, bá ń wò dáadáa.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà.
Ṣé kò gbórúkọ jáde?
Ah ah, ó gbé jáde gbàgàdà gbàgàdà ni. Kó tó ba tèmi jẹ́, màá kọ́kọ́ ba tiwọn jẹ́ náà. Aláyé bàjẹ́. Nígbà tí mo bá mú fóònù tí mo lù pa, tí yẹn bẹ̀rẹ̀ sí ń sọ kàtìkàtì fún yín ní àtọ̀hún.
Èwo ló ń ṣe pẹ̀lú fóònù báyìí?
Ẹ rà. Ọkọ mi.
So ta lẹni tó wá ń pè mí sí?
Ọ̀, mọ́mì ni.
Mọ́mì. Mọ́mì wo?
Ah, mọ́mì wo ló tún ní wá lára nu ilé bí ó ṣe mọ́mì ẹ̀?
Ẹ ó fi wọ́n lẹ́bi tán wà jàre.
Ah, èmi ò mọ béèyàn ṣe máa wà lọ́sibítù tọkàn ò ní balẹ̀. Ṣebí lè tura ni.
Ah, ilé ìtura gidi ni.
Ah, tọ́ bá ti fún wọn lómi tọ́ wọ́n fún wọn yẹn, tọ́ ti fún wọn lábẹ́rẹ́, ó yẹ kára wọn balẹ̀ pẹ̀sẹ̀ ni. Irọ́.
Yeah, di méjì, báwo ni? Ṣàlàáfíà ni? Wo, what is really going on? Yes, because àtọjọ́ tí mummy ti wà ní clinic, o ò yọjú. A pè ẹ́, o ò gbé call, o ò tún return call mi lánàá. I just need to know what is happening. Ó mọ̀, sórí bí mummy ṣe wà yín sí àní pẹ́ discharge wọn. Tá bá dé discharge wọn, kò polite kó má wà. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? O ní láti yọjú because o ò lè gbé mummy sílẹ̀ bẹ́ẹ̀ kó má yọjú. Ṣé you understand? It's very very important you come around. Kò dẹ̀ sí time mọ́ because anytime soon a máa discharge mama. So get me? Yes. So just make sure you come around.
Baby, kí ni gbogbo àwọn kan tó máa ń bá mi sọ pé kí mọ́mì má wá sínú ilé mọ́? Ah ah.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé wo like bí peace ṣe wà láàárín wa nínú ilé yìí? Ẹ́ bí gbogbo ẹ̀ ṣe ń dùn bó ṣe láàárín mi àti ẹ̀, ṣé wo like rẹ̀?
Ah.
Ah, jọ̀ọ́ torí Ọlọ́run, èmi ò fẹ́ wàhálà mọ́ mi o.
Wàhálà bíi ti báwo?
Ó dà ń bẹ wípé wàhálà bíi ti báwo. Wàhálà mọ́ sí ẹ̀ ti pọ̀ jù náà. Anytime tó bá ti wà around báyìí, wọ́n máa ń fún mi wàhálà gan-an ni. Wọn kì í jẹ́ kí n free mú ẹ. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, tí wàhálà bá dẹ̀ ti pọ̀ jù, mo sorry, èmi máa end relationship tó wà láàárín mi àti ẹ.
Ah, no, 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 no. Sori, baby, anything tó bá fẹ́ kí n ṣe ni màá ṣe fún ẹ. Ṣó yẹ? And one thing tí mo fẹ́ kó mọ̀ ni pé I will never trade you for anything in this world. I really care for you.
Ọ̀gbẹ́ni òyìnbó ní gbogbo eléyìí tó ń sọ yìí, ò tí ì dáhùn nǹkan tí mo bí ẹ. Nǹkan tí mo bá ẹ sọ gangan ò tí ì fún mi lésì ẹ.
Ẹ gbogbo ẹ náà ṣe mo ti ṣebí kí mọ́mì má wá sínú ilé ló fẹ́.
Yes.
Don't worry, I'll do it for you, baby. Don't worry, you know I really care for you and I love you. Ṣé o bó ṣe máa ń rẹ́rìn ẹ̀ mo like ẹ̀. Oh, baby, just come to me.
Ọgbọ́n la fi lólè ayé ẹni tó fi yẹ ní bẹ́ẹ̀ ni ọ̀dọ́ máa ń
Ló wà bẹ́ẹ̀.
Bá ṣí géètì fún mi jàre.
kò ṣe dúró wò, kò ṣe dúró
Ah, mọ́mì, ẹ
Ẹ
kò ṣe dúró wò, mẹ́wàá ń ṣẹlẹ̀ tó.
pẹ̀lẹ́ mà. Ẹ wá, ẹ wá, ẹ wá mà, ẹ wá.
kí ló ṣẹlẹ̀?
Ẹ nǹkan tí mo fẹ́ sọ fún yín gangan ni pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nǹkan tí èèyàn bá ń ṣe ní ilé èèyàn máa ń ṣe tẹ́ o. For your information, àwọn bọ̀dà di méjì wọ́n ti fún mi ní instruction wípé láti èní lọ o, àwọn ò fẹ́ rí ẹsẹ̀ yín nínú ilé mọ́. Ọlá ipá ẹjẹ́ èèyàn tó náìsì sí mi ni. Tó bá jẹ́ lómi ní bẹ́ẹ̀ ṣe wọlé báyìí nígbà yín nígbà tán gbá free kick wọnú nẹ́ẹ̀tì ni o. Mo kàn fún yín respect pé mo ti jẹ ọlá yín rí. That is the pass of the information, text message tí wọ́n send sí mi sí inú.
Ṣó ṣáà ẹ ya?
Ara hospital ẹ ti bá mi.
Ṣó wà òkè?
Orí ilẹ̀ lájọ wà ìwọ làbúrò.
Àmì òrùpa rẹ̀ ya mi lè rò pé wà òkè. Ọ̀rọ̀ òṣì ló ń sọ lẹ́nu.
Ẹ wá mọ́mì, sẹ́wọ̀n pé ìfọwọ́kàn yín rí ẹ ní pẹ́ tẹ́ o. Ah, wọ́n ṣe kí ni?
Fọwọ́ kàn mí just now now.
Ẹ ní mo fọwọ́ kàn yín just time, ṣé ẹ jẹ́ brigade ni? Ẹ̀yin náà mọ̀ ẹ tún kó kọ́ra yàn.
Ọlọ́run ló mọ orúkọ tẹ̀ ń kó bọ̀ láti hospital. Mo fọwọ́ kàn yín just now. Mo tún fi sùúrù bá yín sọ̀rọ̀. Mo ní àwọn ọ̀gá sọ pé tẹ bá dé o, kẹ má ẹ wọlé o. Ẹ wá sọ pé fọwọ́ kàn mí just now.
Ọ̀gá ní tèmi bá dé kémi máa wọ inú ilé tèmi fọ ara mi kọ àbó síìkì ni.
Ẹ kàn ní kí n máa torí pé ọlá pé ẹ kàn jẹ́ èèyàn tó náìsì tẹ́lẹ̀ ni o ni mo ṣe fojú ẹ̀ wò yín o.
Ah, ok, ó ní kí n má wọlé ní.
Bẹ́ẹ̀ ni wọ́n ní kẹ́ má wọlé.
Ta ló gbà ẹ́ sínú iṣẹ́?
Ẹ̀yin ni.
Èmi ni mo gbà ẹ́ sílẹ̀. Èmi lọ̀gá ẹ̀ tí mo lè san owó oṣù.
Ẹ nígbà kan.
Nígbà kan.
Ẹ.
So ìdí méjì wá sọ sí pé kémi má wọnú ilé tèmi kọ́.
Ẹ nǹkan tí wọ́n sọ, èmi ò mọ̀ bóyá ẹ̀yin lẹ́kọ̀ọ́, bóyá àwọn bíríkìlà ló kọ́, èmi ò mọ̀. Àmọ́ ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́rí, ẹ má jẹ́ kó jẹ́ ẹ̀yin, ẹ jẹ́ kémi lọ bá wọn pé àwọn ọmọ mi wà ní, àmọ́ n tó burú mbẹ̀ ni pé ẹ̀ ní lè dúró síbí, èmi ó sì géètì fún yín, ẹ dúró sí ibi ẹnu ọ̀nà ń ta kí n sáré lọ bá wọn. Tán bá ní kẹ́ wọlé, ẹ free láti wọlé.
Ó mà serious pẹ̀lú nǹkan tó sọ yìí.
Mo serious, I'm very serious.
Abájọ sí di méjì wàá wò mí lọ hospital. Ṣó sick ni?
Wọ́n sick, wọ́n ń jẹ́ gbádùn ní tán bá sick, àwọn ẹ bá hospital ẹ ti bá wọn náà, ẹ̀yẹ máa lọ tánà jẹ sáré.
Kémi ṣe kí ni?
Ẹ bọ́ tàmà.
Ah, ó mà serious.
Mo ṣe béèrè lẹ́ẹ̀kan náà, ẹ wo ẹ jọ̀ọ́ mọ́ mi, mi ò fẹ́ rọ fáńdù yín ni o. Bẹ́ẹ̀ ṣe tó bí gbà tán rọ́ mọ́ òlu ẹ̀ ní ìṣèrọ yín bọ́ta o. Ẹ dúró síta, ẹ jẹ́ sáré lọ pé àwọn bọ̀dá di méjì wá. Ẹ bọ́ta, èmi sẹ́rí kéèyàn máa báyàn sọ̀rọ̀, kéèyàn lanú lẹ́bi sálẹ́sà ọ̀kadà báyìí lèmi ò fẹ́. Àní ẹ bọ́ta, ẹ tún dúró.
Ó fi nǹkan sẹ́nu ni.
Ọ̀dà, ẹ má bínú mà, ẹ bọ́ta náà. Táwọn ọ̀gá bá ní kẹ́ wọlé, ẹ wọlé. Ẹ bọ́ta, ẹ jẹ́ lọ bá wọn.
Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ìṣẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà ní bóyá kẹ́ lọ bèrè lọ́wọ́ àwọn ẹlẹ́bùn bọ̀ lóṣogbo. Àyíbá yín sọ̀rọ̀ tẹ̀ kan ẹ dúró sí ìbàyẹn nílé tẹ̀ fọwọ́ ara yín kọ́. Ẹ̀yin náà lè ra símẹ́ǹtì ẹ̀yin.
Sister mi, nígbà tó wá pé di méjì jáde, kí ló sọ?
Òun àti old cargo yẹn náà jọ jáde. Ìyàwó tó ń fẹ́ yẹn, ó ní kó má jẹ́ kí n wọlé. Ó ṣàní kí n bọ́ta kí n máa lóun jẹ́ wọ́dún lébi ilé tí mo fọwọ́ ara mi kọ́.
Anyway, ṣẹ́rí, gbogbo ọ̀rọ̀ yìí kò ń ṣojú lásán o. Àtìgbà tẹ́ ti bá mi sọ ni mo ti tẹsẹ̀ mọ́rìn. Afáàdẹ sọ fún mi wípé kò kí ń ṣojú lásán.
Èmi náà sọ, mo ní kí ni yóò nà máa. Àbí ajá tó máa ń rí ni, tó máa ń jùrù mọ́ ni, tó máa ń yọ̀ mọ́ ni, tó kàn déédéé rí ni, tó bẹ̀rẹ̀ sí ní gbó mọ́ ni. Mo ní eléyìí ó ṣe normal thing now. Di méjì mi, ṣé mo mọ di méjì àbúrò ẹ̀? Kò yí òun padà sí mi rí. Tí bá sọ pé báyìí ni báyìí lọ́mọ mi bá ṣe, ó wá dẹni tó sọ fún mi pé mọ́mì, tẹ̀bádé bàbí gbẹ́lúdé, wọ́n máa nà yín ní kí ni méjì máa ní kókó máa fún ọ̀gá yẹn ní ọ̀dà kó máa nà mí. Di méjì wá wọ̀ mí lọ hospital. Ṣàánú mi jọ̀ọ́. Gbogbo properties mi mọ̀ pé inú ilé ló wà, mí ní dime, mo rìn débi báyìí ni. Ah, lọ́wọ́ báyìí kí tèmi bàbá mi báyìí, ṣàánú mi o.
Ẹ wò ó, ti tó, sister mi, ó ti tó. Gbogbo ẹkún tẹ̀ ń sun yìí kọ́ ló máa solve problem. Ẹ wo, ẹ tẹ̀ já wọlé náà kẹ́ freshen up. Àwa jọ lọ sọ́dọ̀ àfà. Ṣé ti gbọ́?
Mo ṣe. Mo dẹ̀ feel pé everything máa wà okay.
Tọ́pẹ́. Everything máa wà alright, ẹ fọkànbalẹ̀. Ẹ fọkànbalẹ̀.
Báyìí kí ìyá ìjẹ́ mi pa.
Ẹ má worry, sister mi.
Báyìí kí báwo mi ṣe ní gbogbo properties, everything.
Ọ̀rọ̀ yìí dàbí ẹ̀dá tó tajà erùpẹ̀ tí ò ní í ṣe kóun náà má gbowó òkúta. Bó ti rí ni. Àbí ká tún fi wé èèyàn tó fúrúgbìn tó wá tó àkókò àti kéré oko nǹkan tí ó fúrúgbìn rẹ̀, tí wá ń ka, tí wá ń ka bẹ́ẹ̀ gẹ́lẹ́ ńlọrọ̀ yín ti rí bá wò ó dáadáa.
Ẹ àfà, ẹ jọ̀ọ́, irú irúgbìn wo ni ìbá wa gbìn tó fi wá jẹ́ pé ibi ni màá máa fi gbà padà? Kò yé mi.
Ẹ wo, èèyàn ò ní gbàlúbọ́sà kó kálá o. Wàláhì tàláhì wàláhì làṣìlá wà. Ntẹ́dà bá gbìn báyìí, òun náà ní ọ̀ka.
Ah,
Ẹ bẹ́ẹ̀ bá gbìn kòkó, ẹ ní fi kágbọ̀n fa. Wàláhì kòkó náà lẹ́ẹ̀ka ń bẹ̀.
àfà,
Bẹ́ẹ̀ni, ẹ àfiwé ẹlẹ́lọ tí èmi ń sọ lọ́wọ́lọ́wọ́, bí ìgbà tí ẹ ti rí ti èèyàn kan tó yẹ ọ́ da tẹ̀wá tì síná.
ah,
Àsìkò ẹ̀san wá tó lẹ́yìn wá ń pariwo lẹ́yìn kérora yìí.
ah, Ọlọ́run má jẹ́. Èmi tẹ̀ ń wò yìí, èmi ò ń ṣèkà, ń gbọ́ òde sọ̀rọ̀.
Àbí òun náà ni mo ní kí n sọ. Àfà, ẹ wo, èèyàn dáadáa lẹ́gbọ́n mi o.
Ah, mi ò ṣe.
Wọn kì í ṣe nǹkan burúkú o. Kódà tó bá rí tẹni tó ń bàjẹ́, wọ́n máa ń túnṣe ni.
Orí lèmi máa ń ṣe.
Látọjọ́ tèmi ti mọ̀ wọ́n.
Orí lèmi máa ń ṣe.
Ẹ̀gbọ́n mi ò kì í ṣe
Orí lèmi máa ń ṣe kiri.
Mọ̀súra, Mo wò ó pé bàbá kà á ní méní méjì, ó ṣe díẹ̀ tó ti mọ̀ mí. N ò sì lérò pé mo sọ̀rọ̀ kan yàtọ̀ sí tó bá wà nínú Àlùkùránì. Kò sọ̀rọ̀ tí mo bá sọ láyé yìí àti lọ́run, ilé tó bá wà nínú Àlùkùránì tí n bá rí gangan òun ni wọ́n sọ. Mẹ́bí ńgbà tí o pè mí tá sọ̀rọ̀ tó sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ yìí fún mi, mo jí ó yí ọ dáadáa dájúdájú gbangba gbangba wípé n tí ń bẹ́ǹdì ọ̀rọ̀ yìí, arábìnrin tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ ó lóògùn fọmọ wọn di méjì nífa, àbí wọn sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀, bó ṣe sọ náà ni.
Ṣé ọ wá rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀?
Ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ló ti wá rí. Ọ̀dà ńgbà eléyìí tí mo wá ń sọ yìí, kí ló wá fi yàtọ̀ tẹ́ ẹ fẹ́ tẹ̀ lọ́rọ̀ mi? Ẹ dákun, ẹ rò ó dáadáa. Ẹ ti gbin àlùbọ́sà, ẹ gbà àlùbọ́sà àkà síbì kan. Àkókò tẹ wá ń kà yìí, bíláhì làsílà wà bẹ́ẹ̀ bá sọ tinú yín kẹ́ jẹ́wọ́ kínú Àlùkùránì mọ́ kínú àwọn ẹni Ọlọ́run ọmọ sí yín kékeré lẹ́sẹ̀ rí ìfà. Aláhì wàláhì kékeré lẹ́sẹ̀ rí ìfà, kékeré lẹ́sẹ̀ rí.
Oh, stop! Kí ló máa ń ṣe bàjẹ́ gan?
Ó bẹ̀rẹ̀ nìyẹn.
Àyà mi ti, àyà mi ti. Wo, èmi ò mọ nǹkan tó máa ń ṣe wọ̀. Yeah, because kírẹ́tọ̀ kì í fẹ́ wá sọ́dọ̀ mi. Ẹ di méjì ti lọ sí abroad. Àbúrò ẹ̀ wà ní boarding school. House girl mi nìkan ló wà ń bẹ̀. So ayé máa gbà wá dáadáa. Tó bá fẹ́ dúró tì mí with, tó bá fẹ́ wá bá mi ṣeré even for one week. Ah ah, ayé gbà ẹ̀ náà. Bó ṣe rí bíbà yìí, ah, ó scary bàjẹ́. And this is bí ìgbà tí èèyàn take risk ni. Ah, it's true, ẹ̀ ṣe wọ́n wé irú iṣẹ́ ẹ̀ yìí, ẹ̀yìn yahoo yahoo yìí. Tí SARS bá lọ dé báyìí, ah, eré burúkú lẹ́sẹ̀ rèé. And mo like embarrassment.
Nǹkan tó ń sọ ti yé mi, má wùlẹ̀ wọ́ọ̀yà rẹ̀, bọ̀ ibi báyìí mo sá fún ètò yìí.
Okay, tó bá sọ bẹ́ẹ̀. Ah, that reminds me. Owó tí mo sọ pé o máa fún mi ń kọ́.
Ah, owó yẹn máa fún ẹ next week.
Ah, next week bíi ti báwo? Ṣé next week ló promise mi?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí, mọ́mísí béèrè owó kan lọ́wọ́ mi. Mo dẹ̀ fẹ́ kọ́kọ́ settle wọn náà kó má dàbí ẹni pé ìwọ ló jẹ́ kí n máa fún ọ ló yẹ kó yí ẹ.
Ta ló ń jẹ́ mọ̀mísí? Mọ̀mísí èwo? Mọ̀mísí àwọn ajá àbí tẹran?
Ìyá.
Kí ló mí pé yà kí ni kan? Mi ì sọ fẹ́ kó yé fún wọn lówó mọ́ ni. Kí ni problem ẹ̀ gọ́gọ́? Ó máa fọwọ́ bá wọn jẹ́ náà. Tó bá fún ọ lówó all the time, wọ́n máa bàjẹ́. Yes, wọ́n dẹ̀ máa disturb àwa tá bá máa rí. Tá bá máa rí sí, àwọn onírówó ṣayé wa. It's true because àwọn ló máa kówó fún tí mo ẹ̀ lára kó máa fún ọ lówó. Àwọn ló máa kówó fún. Àwọn onírówó rówó ná. I don't like that, please.
Sórí nǹkan tó ń sọ yé mi, but ẹ tiẹ̀ náà ni mò ń ṣe o.
Bí ti báwo?
Ṣé o mọ̀ pé last time tó ti wá síbi tó ti rí ẹ yẹn lọ ti act bákan, wọ́n máa rò pé ìwọ ló jẹ́ kí n fáwọn lówó. Ó yé ẹ kí nǹkan tí mò ń ṣe yé ẹ, torí ẹ̀ mo fẹ́ settle wọn náà.
Wo wo ìwọ fà lẹ́nu, nǹkan tó bá wọ ẹlẹ́nu ló lè sọ, nǹkan tó bá wọ ni kò fẹnu wọn sọ, kò sí ìtókun èmi. Má fún wọn mọ́, mo sọ fún ẹ. Stop giving her.
Ah ah ah,
You are spoiling her. Kí ni? Má fún wọn mọ́.
ó mọ̀ pé ọ̀rọ̀ ká máa sọ̀rọ̀ èèyàn kiri ó le gan. Ìwọ ni mò ń protect o.
Jẹ́ kan sọ ọkọ tó bá wọ ni kò fẹnu sọ jàre.
Ṣá máa rí, máa next week máa fún ẹ. Fi gbogbo ẹ lẹ̀, jẹ́ ká wọlé. Jẹ́ ká máa lọ́nu lé.
Ṣe bá ṣe jáde ni.
Jẹ́ ká máa lọ́nu lé.
Wo táwọn kọ́sítọ́mà ẹ bá lọ, táwọn kọ́sítọ́mà ẹ bá lọ yọ ọkọ, ọdún ẹ̀yìn akọ ò lè gbé mi.
Máa gbé ẹ o. Máa gbé ẹ o. Gbàgbé kọ́, máa gbé ẹ o. Èmi.
Ìwọ.
Ó yá.
Mi ò ní pé kó má fẹ́ ọmọ yẹn. Mi ò lè ní kó má fẹ́ yàwó. Ìwọ náà wo ẹni tó ń fẹ́. Ah ah. Díẹ̀ lọmọ yẹn gan ló kù báyìí kó fi tó mi lọ́jọ́ orí. Ah ah. O ò mọ̀ pé owó ẹ lọmọ yẹn ń tẹ̀lé ni. Owó ọwọ́ ẹ ló fẹ́ gbà. Àti rí ẹ ogun àti bẹ́ẹ̀ sọ̀rọ̀ wàhálà. Ṣé bí mo jìyà lórí ọmọ mi? Àmọ́ bá mi sọ fún o. Èmi ni mo jìyà lórí ọmọ mi kó jẹ́ kí n jèrè o. Mi ò lè ṣiṣẹ́ lórí ọmọ dànù o.
Mọ́mì, mọ́mì, èwo ni ká fọwọ́ mú nínú méjèèjì báyìí? Ṣé ti pé ìyàwó dàgbà àbí ti pé àìrówó fún yín?
Gbogbo ẹ̀ ni.
Àbẹ̀wò?
Gbogbo ẹ̀ ni.
Well, èmi ti gbọ́ yín. Màá wá nǹkan ṣe sí i.
Ṣe tètè wá nǹkan ṣe sí ni ní kíákíá ni. Ah ah, kí ló dé? Ládùúgbò gan everybody all lè believe pé èmi ni mo bírú ẹ lọ́mọ. Ìwọ ló ń dán ìwọ bí mo ṣe rí èmi ìyá ẹ.
Mọ́mì, ṣé kí n wá lọ drop yín báyìí àbí èwo báwo?
Ah, ṣebí torí ẹ̀ náà lẹ ṣe lé mi kúrò nílé yín wá àti àwọn ẹ̀fẹ́ rí wa. Lọ máa gbé wa lọ síbi tó bá fẹ́ gbé wa lọ.
Ah!
Ọ̀ ṣebí ìwọ ni.
Mọ́mì, mọ́mì.
Níṣó.
Okay o.
Àbọ̀ wá bá lọ̀rọ̀ tiyín.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Àfà, ìgbà ìmọ̀ ni Ìgbà ìmọ̀ ni lóòótọ́, nígbà tí bàbá àwọn ọmọ mi ṣaláìsí, àwọn ọ̀rẹ́ mi sọ pé kí n kàn wọ ọmọ kékeré kan kí n máa fẹ́. Mo dẹ̀ rọ ọmọ kékeré kan lóòótọ́, a bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa. Àmọ́ ìyá ò kì í jẹ́ ká gbádùn. Ó máa béèrè owó lọ́wọ́ ẹ̀ gbogbo ìgbà, owó tó yẹ ká wá fi ṣègbádùn. Wọ́n máa ní lára, wọ́n máa pè síbi pé lọ́hùn ní gbogbo ìgbà ló máa ń pè. Èmi wá sọ, mo ní má fún wọn lówó mọ́, káwa náà lè máa lówó lọ́wọ́ ká máa fi ṣayé tiwa. Nǹkan tí mo ṣe nìyẹn. Ìgbà ìmọ̀dé ní mi mọ̀ ṣe pé bóyá mo mọ̀ mọ̀.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí Kò dùn.
Ìgbà ìmọ̀ ni. Ewo ìgbà tó tiẹ̀ yàgò, èmi ni mo sọ fún Dayọ̀ pé mi ò ṣe mọ́, kó máa lọ.
Ah ah. Baby, kí ló ṣe ẹ́? Ẹ mo lè pe fóònù ẹ títí tí o gbé. Ibi báyìí ló wà, ó ń sunkún. Kí ló ṣe ẹ́ tó ń ké? Ẹ kí ló tó ń sunkún? Baby, kí ló ṣe ẹ́ náà? Wá. Mo rí mú ètè sọnù. Ṣé torí tí mo ń sẹ̀ ló ṣe ń sunkún báyìí? Àánú ẹnu náà, ẹni tó kú ti kú. Ti bá tiwọn lọ náà. It's forgotten, let's move on. Ṣá lọ sórí next chapter. Ṣé ká máa rò pa life tiwa, ká go on from there.
Kí ló mí? Pẹ́ẹ́n tó kú ti kú. Ọ̀rọ̀ dẹ̀ ló ń sọ lẹ́nu yẹn.
Ah. Kí ló mean by ẹni tó kú ti kú? Ẹ̀rọ ni mo sọ lẹ́nu.
O ò dẹ̀ feel pé èmi àti especially ìwọ gangan ló fakú mọ́mísí?
Ẹ gbà mí. Ẹ gbà mí torí Ọlọ́run, jọ torí Ọlọ́run o. Ah, wo má purọ́ nǹkan tẹ́mi ò ṣe mọ́ mi o. Kí ló mí pé mi, especially èmi lè mi pa mọ́ sí ẹ̀? Ṣó wà in your right sense ṣá? Ah, jóná, ṣé ọ̀bẹ ni mo gún wọn ni àbí mo yìn wọ́n bọ̀n? Ah, jọ o, wọn ò ní purọ́ nǹkan tí ò ṣe tiẹ̀ mọ́ ẹ o.
Ṣọ́ọ̀bẹ ló gún wọn. So gbogbo bó ṣe ní kí n má fún wọn lówó, àbí ìwọ kọ́ ló sọ bẹ́ẹ̀? Àbí ìwọ kọ́ ló ní kí n má sọ hospital bills wọn? Ṣé gbogbo yẹn o ò mọ̀ pé àwọn nǹkan tó fa ikú wọn nìyẹn àbí? O ò tí ì mọ̀ àbí? Ẹ tó jẹ́ pé táwọn wá wọn káàkiri gbogbo ìgbà tó yẹ kí n take care ìyá yẹn, o ò fún mi láyè láti ṣe anything. Lọ́tọ̀ tí tá a lọ rí òkú ìyá yẹn nínú uncompleted building wa, o wá ń sọ pé kò ń ṣèwọ̀. Ta ló wá jẹ́ tí ò bá ń ṣèwọ̀?
Gbẹ́nu ẹ̀ sọ̀hún, kí ló ṣe ẹ́ tí ò ṣe ẹ̀kọ́ rí? O stupid gan. Mo rí pé o ò ní sense, o dẹ̀ ní làákàyè, o dẹ̀ ń ṣẹ̀bi ẹ̀. O ti act your age. Yeah, o ti o act younger than your age. O stupid. Tó bá ṣe bẹ́ẹ̀ ni o bó ṣe dìde mọ́ mi tó sọ pé èmi ni mo jẹ́ kí mo sí òjì kíní kan, èmi ni mi ò jẹ́ kó fún wọn ní kíní kan kíní kan. O ò gbọ́n rárá. O bó ṣe ń bá mi sọ̀rọ̀, orí ẹ̀ ò pé ni. Tó bí ẹ bá tó bá ní làákàyè ni o ní máa bá mi sọ yẹn. Ọ̀dẹ̀ òṣì kan tó bá ń ṣe yín náà, ní àbá ti fún yín l'opportunity kẹ́ máa fẹ́ yàn, ẹ máa ṣe ẹ máa àròsẹ́yìn lẹ máa ro ọpọlọ yín. Gbogbo gbàgbéjọ lẹ́yìn ọbẹ̀ ṣe máa ṣe ní lọ́wọ́ àti déètì àwọn tó kéré jùlọ, wọ́n máa ṣe bí ẹni tí ò lè ever reason bí ṣe máa reason láyé. Ọ̀dẹ̀ òṣì.
Ṣóbìnrin lélẹ̀? Ah ah, ó ti yé mi, ó ti yé mi. Obìnrin yìí ti lo nǹkan fún mi. Ah, ṣóbìnrin náà? Ah, mo ti ṣe mistake, mo ti ṣe mistake, mo ti accept, mo ti ṣe mistake. Ah.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí Kò dùn, kò dùn gbọ́ lẹ́nu yìí, torí kẹ́yìn ó lè máa jẹ̀gbádùn.
Ìgbà ìmọ̀ ni.
Ẹ wá ní kí ìyá tó dẹ̀jẹ̀ sórí ọmọ tó bínú ẹ̀, tó ṣe wàhálà tọ́ran léèwé títí títí tọ́wọ́n fi jọ́mọ alálùbáríkà tí fi wá ń rí ṣéǹjì díẹ̀, ẹ wá kẹyìn wọn àtọmọ rẹ̀, ẹ wá kọ́ síra wọn. Ẹ dákun, bẹ́ẹ̀ bá wo sàákún tí ń ṣẹlẹ̀ sí yín yìí, kí ló fi yàtọ̀ sí ohun tẹ́yìn ṣe fún ọmọ tí ọ̀hún yẹn? Kí ló yàtọ̀? Ó yàtọ̀. Ẹnì gangan lẹ̀san tó dé tẹ̀yìn náà nǹka wà láàyè. Ẹ ó dá, ǹjẹ́ yìí mọ̀ọ́rú hílà hílo tí ìyá tá à ń sọ̀rọ̀ èyí tó kú sínú ẹ̀?
Madam, ẹ káàsán.
Dókítà, ẹ káàsán.
Staff ní ẹni kí n yọjú sí yín mà, ṣé kò sí mà?
Dókítà, ìgbà tí mo jí láàárọ̀ yìí, mo kò rí wọn ti yọ gbogbo drip, gbogbo abẹ́rẹ́ tó yẹ kó fún mi láàárọ̀ yìí, ọ̀ fún mi. Èyí oògùn náà, mi ò rí nǹkan kan. Kí ló dé, dókítà?
Madam, láti àná tí wọ́n ti gbé yín wá síbi bíbá láti ń fún yín treatment. Ẹ mọ̀ pé normally, ìtorí pé ẹ jẹ́ àgbàlagbà la ṣe gbà yín, ó jẹ́ ká kọ́kọ́ gbowó kó tó di pé wọ́n máa treat. Àtàná tọ́lẹ̀ tí wàá gbé yín sílẹ̀, a rí owó. So a dẹ̀ ti try. Ẹ mọ̀ pé èmi kan ni mo ní hospital. Wọ́n fi mí sí bíbí báyìí ni, and without money we can't do anything. Ṣé mọ̀ pé owó la fi ń ràn ní bíbí báyìí?
Bẹ́ẹ̀ ni dókítà, kò ń ṣe pé òun àwa náà kakọ̀ sùn kalẹ̀ síbí.
Ọmọ mi lẹni tó gbé mi wá síbí báyìí, ó máa ṣe padà wá sanwó yìí. Iṣẹ́ ló lè dá dúró. Àbí àti ìpè látàárọ̀ ń bí báyìí kò gbàgbé ẹ̀, bóyá ó bízì ni, àbí ṣáà pè ni.
Madam, advice tèmi máa fún yín ni pé ẹnì kan mọ yín kó lọ wá mọ́tò kẹ́ mọ bẹ́ẹ̀ ṣe máa kóra yín kúrò níbi bíbá because a fẹ́ lọ wọ́ọ̀dì. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, ẹ jọ̀ọ́.
Ó lè wà títí ìrọ̀lẹ́. Dókítà, dókítà, ọkọ mi,
Kí la fẹ́ ṣe báyìí sìn?
ọkọ mi,
A dẹ̀ ti pe bọ̀dá mi, pe bọ̀dá mi, pe bọ̀dá mi, wọ́n dẹ̀ pick call. Kí la fẹ́ ṣe báyìí sìn, màámi?
tún mi báyìí o. Ṣé mo máa ṣe kú sí ìdí àìsàn yìí lélẹ́yìí? Ṣé mo máa ṣe kú sí àìsàn yìí lélẹ́yìí pẹ̀lú gbogbo ìyà tí mo jẹ? Yeah, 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 yeah. Àìsàn yìí má gbẹ̀mí mi. Yeah. Ibo wà lọmọ yìí wà? Yeah, yeah. Ọlọ́run ṣàánú mi. Yeah, yeah. Yeah. Ilẹ̀ tí ṣubú lọmọ mi wà wá. Adéṣẹwà, ibo ló wà lọ látàárọ̀?
Má, mo wá wọ́wọ́ lọ káàkiri, mi ò rówó. Màámi,
Èló lórí sáré bá ń wá nǹkan, ó mú nǹkan kan wá.
kò sí nǹkan kan. Ìgbà tí mo lọ síta tí mo sọ pé kí n máa lọ tọrọ bárà káàkiri, wọ́n ò fún mi lówó kankan débi pé màá mú wálé. Wọ́n sọ pé èmi ọmọ kékeré tí mo tún tọrọ bárà, iṣẹ́ láyé mi dànù bí ẹran.
Ọdún ẹgbẹ́ tí mo tún ní kò lọ́kọ̀.
Ìgbà tí mo dọ́dọ̀ ẹ̀gbọ́n mi, mi ìbẹ́ ẹ̀gbọ́n mi lé, ìyàwó ẹ̀ nìkan ló wà nílé. Ìgbà tí mo dẹ̀ ní kí ìyàwó ẹ̀ kó jọ̀ọ́ kó ṣàánú mi pé èmi àti màmí ò tí ì jọ jẹun. Wọ́n dẹ̀ sọ pé àwọn ò lè ṣàánú mi pé kí n kó ṣe ara mi lọ. Wọ́n dẹ̀ lé mi dànù.
Ìyàwó ẹ̀gbọ́n ilé ẹ̀ dànù.
Bẹ́ẹ̀ni.
Mo máa jíṣẹ́ jìyà lé ẹ̀gbọ́n ẹ̀ lórí. Àdàbí tó bá yẹ pé gbogbo ayé mi kọ́ mo fi sìn. Tó bá yẹ pé gbogbo ayé mi kọ́ mo fi tọ́jú ẹ̀. Kọ́ lọ́ọ́ dá mi ní ẹ̀.
Mami, mami.
Yeah.
Mami! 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 Ẹ jọ̀ọ́ ẹ bá mi gbé mami dìde, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mami! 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 Mami, ẹ dìde o! Mami! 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 Ẹ gbà mí o! Ah! Mami! Mami!
Ah, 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 ah.
Àfáà, nítorí Ọlọ́run.
Ah, àǹtí mi, àǹtí, báwo lẹ ṣe máa ṣàdúró nǹkan tó tó yìí? Ẹ́ tẹ̀dẹ̀ bímọ tiyín, ọmọkùnrin for that matter. Ah.
Àfáà, ọ̀rọ̀ ló ti wá rí bó ṣe rí. Ẹ jọ̀ọ́, kí la máa ṣe sí? Ilé ti dàrú, ọ̀nà ti dàrú. Ẹ̀wọ̀, ẹ ṣàkóso, ẹ ṣàánú mi. Nǹkan tá a bá máa ṣe sí ní kẹsàn.
Ẹ wo, inna Allaha gafurur rahim lọ́lọ́run wí. Ẹ̀yìn ó ní aláforíjì lòun. Ẹ̀ ń wọ̀n ọba àgbà tí ẹ̀dá bá ṣẹ̀, tó bá wà mọ̀ pé ń tóun ṣe ò kódà, tó sì bẹ̀rẹ̀ sí ní túbá tí ò kú sínú ẹ̀, ó lóun ò foríjì fa. Wàláhì òun ò foríjì. Ẹ̀yìn ń tá a ṣe rè ẹ̀, á gbàdúà, á máa gbàdúà, ẹ máa wá tọrọ àforíjì lóòrèkóòrè débi wípé ẹ lọ máa tọrọ àforíjì lọ́dọ̀ ẹni tó ti kúkú foríjì yín. Ẹ tún wá wá àwọn ọmọ tó fi ilẹ̀ lọ pétọ̀ ẹsẹ̀ sí ìyá wọn kó tó kú o, àforíjì ìyá wọn lẹ̀ ń wá o, kẹ́ ẹ mọ́ ṣe sàárà, kẹ́ ẹ máa tọrọ àforíjì. Tí àwọn ọmọ yìí bá ti lè sọ pé tọ̀ àwọn yáàfin yín fọlọ́run tó kú ọ̀run náà yáàfin yín fọlọ́run pẹ̀lú àkànṣe àdúrà táwa náà ṣe, bíláhì làṣìláhùwà, Ọlọ́run ó ṣàforíjì fún yín, Ọlọ́run ó ṣàforíjì fún yín. Kódà gbogbo nǹkan yín tó ti lọ pátápátá pátápátá, Ọlọ́run ó bá dá padà ń lọ. Ẹni tó sì gbé odó kà tó gbìn sínú ọmọ yín náà, wàláyé lọ́lá Alukurani tiẹ̀ náà ọba, wàláyé tiẹ̀ náà ọba ọlá àhúsù bíláyé mi náà ṣàìtọ́ rẹ̀.
Mix the soundtrack táyé ń gbọ́ ló ń gbé o.
Ọgbọ̀n ọjọ́ kan ló lọ, ayé má báyé lọ. Kọ́lé ogun bóra lé ọgbọ̀n ọjọ́ kan ló lọ, ohun ayé abáyé lọ. Àtúbọ̀tán ní kádé máa rò ọ̀la lójú. Ohun àṣẹlẹ̀ ò làbọ̀ wá bá bẹ́ẹ̀ ni òwe. Àbọ̀ wá bá èyí ó bá ṣe náà ni. Wà jẹjọ lé. Ẹni bímọ ló kọ, ẹni bímọ kó kọ. Láǹkẹ́ lọ́mọ mi jòjò ló máa kọ́ dáadáa. Kò ṣe dúró wò, ẹni bímọ kó kọ́. Ìwọ tó bímọ yàtọ̀. Kò ṣe dúró wò, ẹni bímọ kó kọ́. Ọmọ tá a kọ́ àgbélé tá a kọ́ ta. Àgbélé tá a kọ́ ta. Ọmọ tá ò kọ́ àgbélé tá a kọ́ ta. Dandan.